Ọ̀rọ̀ tó jẹ́ pé táwọn èèyàn bá sọ bẹ́ẹ̀ fún mi, mo máa ń dá sunkún torí pé mo ti bẹ̀rẹ̀ tipẹ́, láti 79 mo ti bẹ̀rẹ̀.
1979.
79 mo ti bẹ̀rẹ̀. So tí n bá wá rí àwọn tó jẹ́ pé èmi ti rí àṣírí tí mo kọ́ tẹ́lómi ní mọ́tò méjì, mọ́tò mẹ́ta, gbà mí tí n bá lọ sí location, producer mi lè sọ pé, "Alébíoṣù, mọ́tò yìí ni ó máa máa gbé yín káàkiri from one place to another o." Ó kàn lè yẹ ẹni ẹ kàn lè pè mí pé, "Alébíoṣù, ẹ wá gbé báàgì yín tẹ́ gbé sínú mọ́tò yìí," torí òun wò pé òun fẹ́ jáde lọ bì kan. So tó bá ní kí n wá gbé yẹn, tí n bá gbé báàgì mi, máa lọ jókòó níbì kan, máa máa sunkún pé, "Ah, Ọlọ́run, ó dẹ̀ ṣe mọ́tò fẹ́mi náà." Alébíoṣù dé, òrò fọhùn bẹ̀rù láàjìn, èmi èèyàn lọ́sàn-án akọrún malẹ̀ bódòrú, èmi gangan lóró tó ń gbé èèyàn, màá sáàgùn ó, màá jáàgùn, màá dóògùn wò. Kúrákútà yín tó lóhùn ó palẹ̀ ilẹ̀ ni ó pa kúrákútà. Èmi awo afájìrì ó, àdágìrì àdàgìrìgìrì bí ìjà. Ẹ̀rín mi ń jàgín, ẹ̀rín mi ń jàgín.
Bàbá o, ẹ̀sọ̀ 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 sà. Ṣé gúdúgúdú lẹ́yìn ni ẹsẹ̀ kì í fìgbà kankan túra lẹ̀? Kí ló ṣẹlẹ̀ gọ́gọ́ ẹ̀rẹ̀ tí?
N ò lè fìgbà kankan túra lẹ̀ o.
Ẹ̀rẹ̀ tí wọ́n kẹ́rù máa bà mí lọ.
Èmi máa ń dúró bí ọkùnrin gbogbo ìgbà. Àwọn èèyàn máa ní Alébíoṣù àti yín pọ̀ ṣá, yóò rí bẹ́ẹ̀.
It's okay. Àwọn ẹni tí ó para wọn láyò ní bíbá ilé ni.
Ṣé wọ èmi tí mo ṣàwù alára rí, tí mo mú kété bọ̀?
Tèmi bá mi.
Mo ti ṣàwù ajérò rí, mo má fira bọ̀, àfira mo mú bọ̀ bẹ́ẹ̀. Ọ ní nǹkan tó fẹ́ ṣe, ìwọ máa ń tí wọ́n ń pè lóògùn.
No, mi ì mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Kí ló wá dé tó wá ń sọ pé àwẹ̀ tí ó para wọn láyò?
Sorry, slip of tongue, slip of tongue. My daddy, a ní nǹkan àlejò ká tó go far. Kí a tó gbé nǹkan àlejò wa dé, ẹ jọ̀ọ́ sáré bá mi kí àwọn ará lé.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri orígun mẹ́rin àgbáyé. Orúkọ mi ni Adéwálé Michael Alébíoṣù, tí gbogbo yín mọ̀ sí Awo Lọ́jọ́, Awo Lólùpìnà. Èmi ni mò ń kí yín o, ẹ kú ìjókòó ńbẹ̀.
Okay, my daddy, òun lẹ ti gbọ́ yẹn, ẹ̀yin tèmi, bàbá wa Alébíoṣù in the building with me. My daddy, a ní nǹkan àlejò ká máa ń gbé fún àwọn tiwa, àwọn bàbá àti àwọn màmá tíá tó máa wá sórí ètò. Àmọ́ wá ta o, ẹni bá láyà, ẹ má sọ pé mi ì sọ fún yín o. Ṣé ẹ ti ṣoògùn ó ta dání ṣá?
Ọ̀tá gbogbo ògùn ní ń bẹ lára mi.
It's okay. Ẹ ṣé kọ́ gbé wá.
Ẹ jẹ́ wọn gbé wá.
Nǹkan àlejò mi dá o, where is it? Òun rèé o. My daddy.
Nǹkan àlejò mi rèé.
Bẹ́ẹ̀ni sà.
Ọ̀dà ẹ̀ ńgbà tá a bá tara bọ̀ ṣá.
Mi ní kọjá àyè mi lé ní ẹ̀yìn èèyàn. Ṣé kí n ṣí?
Ah.
Ṣé kí n ṣí?
Ó yá, ó yá, èèyàn gbọ́dọ̀ sí obìnrin láṣọ tán kó túmọ̀ wòran. Ah, ah, ojú rẹ̀ sì fanimọ́ra.
Òórùn ẹ̀gán lásán.
Ó lágbára. Ìwọ náà lọ ṣe bẹ̀ tí ń ta sánsán báyìí.
Bẹ́ẹ̀ ni, my daddy. Ó yá, ṣe mi yín rèé. Ó yẹ bá mi gbé scope. Kẹjẹ́ káwọn ará lè mọ
Ń bọ̀nà.
bó ṣe rí, bóyá wọ́n á fún mi pass mark ni àbí.
Bí èèyàn bá fọ́ lójú, ó lè pààyàn o.
Kí ló ṣẹlẹ̀ sà?
Ọbẹ̀ ló ta tó báyìí lórí kínú, bàbá jẹ́ pẹpẹ súùpù nǹkan.
Ẹ sọ pé ẹ ṣe gbogbo oògùn sára.
Ẹ má bí má ní mo ṣe gbogbo oògùn sára, ọmọ pé àwọn oògùn kan wà tí ò lè jẹ́ fún ata tó bá ta tó báyìí. Ah,
Ẹ má bínú sá, ó yẹ mú mi, daddy mi.
Ah, Àfi kéèyàn kọ́kọ́ mú mi náà náà o.
Ẹ mú mi. Ẹ̀yin tèmi, ẹ mú do let us. Ẹ jẹ́ ká wọnú ètò náà lẹ́kùnrẹ́rẹ́ báyìí.
Ẹ ká sì fi eléyìí lẹ́nà.
Ah, ẹ mọ̀ bá ṣe ń sọ yẹn náà lẹ máa.
Wọ́n mọ̀ ṣe díẹ̀ díẹ̀, wọ́n bá sì ta mí náà, wọ́n mọ̀ rọ́jú àbí.
Ẹ rọ̀, ẹ dẹ́ ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ káwọn aráalé gan mọ̀ pé nìyẹn.
Ọ̀dà. Ọ̀dà.
Yes sir. Ṣé ká wọnú àgbà Okay sir.
Ó yá.
My daddy, tabaníkà wò ó, ìdílé mùsùlùmí ló bí yín sí.
Bẹ́ẹ̀ ni.
Kó tó di pé ẹ wá yà bàrà wọ Kìrìsìtẹ́nì.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ò mọ sítórì yìí o. Àmọ́ tabaníkà tó wá rò ó sí, èwo nínú àwọn belief yín nínú ẹ̀sìn mùsùlùmí lẹ mú wọ ẹ̀sìn Kìrìsìtẹ́nì tẹ̀dẹ̀ sì dúró lé lórí gbágbágbá dìsìn tó dẹ̀ sì ń ràn yín lọ́wọ́?
Nínú ẹ̀sìn mùsùlùmí, tó ṣẹlẹ̀ ni pé nígbà tí mo darapọ̀ mọ́ Christianity yẹn, mo mú nǹkan kan wọ̀, òun ni tesbiu. Tí mo bá ń ṣe prayer lóru, ní ilé ṣe kí n má fà á.
Prayer ní Christian way àbí Muslim way?
Ní Muslim way náà ni. Màá fà á nítorí pé mo rí i pé ó sì ń dáhùn fẹ́mi, torí mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé mo máa ń jí gbàdúrà lóru dáadáa, torí iṣẹ́ tá à ń ṣe, tẹ́yìn ò bá lè ṣoògùn, á lè gbàdúrà o.
Bẹ́ẹ̀ ah.
Torí iṣẹ́ tó lágbára ni, ọ̀pọ̀lọpọ̀ náà dẹ̀ mọ̀. So mo mú tẹ́síbíù wọ̀ tí máa ń ṣe prayer lóru, mo máa ń fa àwọn nǹkan kankan tí mo mọ̀ nílànà Muslim tó yé mi dáadáa.
Ó dáa sá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò mọ̀ ní pé kí daddy Alébíoṣù tó di Kristẹni, ṣe ni wọ́n lọ ṣọ́ọ̀ṣì.
Bẹ́ẹ̀ ni.
Ni wọ́n lọ lùlù fún wọn nínú ṣọ́ọ̀ṣì.
Bẹ́ẹ̀ ni.
Ní ẹ̀mí bá wọlé dé.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mi gbà dá?
Ẹ gbà lọ́dún náà, ńgbà tí bàbá mi ò tẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé mo lọ sí church, nítorí gbà yẹn, gẹ́gẹ́ bí nǹkan máa fi ń kọ́ wa, tá a bá lọ sọ́dọ̀ wọn kiri yó, tá a bá lọ gbá, tá a bá àṣẹ, lóòótọ́ ni pé èrò tiyín kọ́ lè ro tèmi, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ẹ ó kàn díjọ́ náà bá pè mí, bá ní Alébíoṣù kí n jọ pé church kan wà bẹ́ẹ̀, wọ́n ṣèkórè lẹ́nìí, ẹni tó fẹ́ lùlù fún wọn ti disappoint wọn, pé kí wọ́n bá wọn lù, wọ́n á fún mi lówó. N bá gbẹ̀yìn, mo wá lọ. Àṣà Ọlọ́run fẹ́ mú mi ni. Èmi ti ń lùlù lọ, wọ́n ń kọrin, àwọn èèyàn ń jó. Nígbà tó yá, orí mi kọ́kọ́ ń wú, ṣáà pé kí ló ṣe mí bẹ́ẹ̀. Táwa bá wà nínú mọ́sálásí, tá a bá ń ṣe kinní kan tó ń pè ní wàsífà, àdúrà náà ni o, a kàn máa sọ pé Allahu, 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 Allahu tá à ń pè yẹn, ẹlòmíì àti pàláwù yẹn lọ, gbogbo èèyàn ti dákẹ́, ó ti lọ in trance. So a kàn máa pàláwù lọ. Ibẹ̀ ni mo mọ̀ tí nǹkan mẹ́rin ti máa ń ṣe wá torí wá máa wú. Orí mi kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní wú. Mo ṣáà pé kí ló ṣẹlẹ̀, mo ń lùlù lọ. Ìgbà tó yá, ó dà ń pé àwọn kan ń gbé chọ́ọ̀chì yẹn, ó ń pòyì. Ìgbà tó dáàrin kan, mo ti ṣubú, èmi ò mọ̀. Lẹ́yìn tí mo ṣubú yẹn, mo ti sọ message fáwọn èèyàn. Later náà wọ́n sọ fún mi pé, ah, mo máa ti sọ message fáwọn èèyàn. Olùṣọ́ ọbẹ̀ ńgbà yẹn wá ní, ṣé mo lè wọṣọ funfun? Ah, mo ní bàbá mi ò tẹ̀ gbọ́dọ̀ gbọ́ pé mo wá bí. Ẹ Fèmí lẹ̀ o. Wọ́n gbọ́n ara mi, ara mi ti dọ̀tí gan. Wọ́n wá fún mi lówó, ní mo yànda owó yẹn. Mo wá lọ gbẹ̀yìn wọlé torí bàbá mi ò gbọ́dọ̀ máa ní kí ló ṣe mí tá aṣọ mi dọ̀tí. Bí mo ṣe di Christian náà nìyẹn.
Tí ẹ bá lọ bá wọn lùlù níjọ́ yẹn, irú ìrìn àjò wo lẹ bá wà ní ẹ bá ọ̀nà wo lẹ bá tọ̀? Ṣé ó ṣeé ṣe kẹ́ ẹ má tiẹ̀ padà di Kristẹni?
Ó ṣeé ṣe o kí n má padà di Kristẹni o, torí pé èmi ń gbìyànjú àti lọ ilé kéwú ńgbà yẹn. Ohun mi kí n lọ bí irú ẹ tí máa dárúkọ bóyá bí ìpolówó mi mọ̀, mo fẹ́ lọ bí Morikas, pé kí n lọ kéwú ńbẹ̀, so kó tó di pé Ọlọ́run á gba ọ̀nà yẹn.
Wẹ́sà, ṣé daddy ò wá sọ̀rọ̀ ńgbà tẹ́ wá sọ pé iye?
Ẹ kò kí ń ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni mo di Christian. Ìgbà tí bàbá mi wá kú ni mo ṣẹ̀ṣẹ̀ wá láǹfààní àti lọ di. Ìgbà tí bàbá mi kú ẹni torí mi ò lè lọ gbogbo ìgbà tó ń sọ fún mi yẹn. Ìgbà tí bàbá mi wá kú ní 95 ni bàbá mi kú. So ẹnìkan kan tún pè mí nípa Alébíoṣù, àwọn ń ṣe ṣíṣe ní church, àwọn òun kàn fẹ́ kán rí mi mọ́ òun ká jọ lọ. Ìbá tó tẹ̀lé wọn lọ church. Ó pẹ́, mo kàn rẹ́ nìkan tó ń roll bọ̀ láti iwájú church. Wúrúrú, èmi dẹ̀ dúró, mo ṣáà pé kí ló ṣe mánu yìí? Bó ṣe ń bọ̀ dọ̀ mí ló ń bọ̀. Ó kàn mú àtàpàǹkó tiẹ̀, ó fi tẹ àtàǹpàkò tèmi. Bí mo tún ṣe mọ nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́ nìyẹn. Ìgbà tí mo lajú, mo tún ti bára mi ń ta gbogbo chain tó wà lọ́rùn mi, mo tún fàájà fúnra mi, mi mọ́ gbà, mo tún ti yíra ńlẹ̀ lọ. Làwọn náà bá tún sọ pé àfi kí n máa wá sí Ọlọ́run, pọ́ lóun fẹ́ lò mí. Láti ìgbà náà, mo ṣáà máa dọ́gbọ́n lọ, máa dọ́gbọ́n lọ. Tí n bá débẹ̀, máa rí oríṣiríṣi nǹkan tí mi ò lè rí. Mo lè rí pé wọ́n gbé bàsí alẹ̀, wọ́n gbé àmùrè blue lé sórí ẹ̀. Mo ṣáà pé kí ni ìtumọ̀ ilé pàápàá? Bí mo ṣe wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ gbà fún wa tí wàá di pé mo ti ń yọ lọ, ó dijọ́ kan náà ní ṣé mi ò lè máa wọṣọ white? Ó kàn wọ́n pé ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ ló máa sọ̀rọ̀. Mo kàn bẹ̀rẹ̀ sí ní wọ white. Àwọn èèyàn mi sọ̀rọ̀, wọ́n dìde, wọ́n ṣe ọmọ. Mo kàn wọ́n pé tọ́lọ́run náà ló máa ṣe ní èdè Christian yẹn tí mo dẹni tó ń sọ pé báyìí lolúwa wí, báyìí lolúwa wí.
It's okay. A ṣì ń bọ̀ lé apá abẹ́yẹ mọ́, ẹ jẹ́ ká pẹ̀ǹdì ẹ̀ sà. Ẹ my daddy, ẹ ó wá tó gbà kan tẹ ẹ sọ kọ́kọ́ lẹ́ẹ̀kan ní ẹ bẹ̀rẹ̀ sí ní rí àwọn nǹkan kan. Ṣẹ́rù tí ẹ bà yín nígbà tẹ bẹ̀rẹ̀ sí ní rí àwọn nǹkan?
Ẹ̀rù bà mí o, mi ní parọ́ fún yín o. Irújọ́ tí mo rí tí wọ́n gbé bàsí alẹ́ yẹn, wọ́n fi àmúre blue sórí ẹ̀, ó pé kí ni ìtumọ̀ ilé? Bí mo ṣe máa lajú, mo rí pé wọ́n ti gbé kíní ẹ̀ lọ. Mo wá ń sọ pé mo rí nǹkan kan bíi nísìn, mo ń dá sọ ni o, mo rí nǹkan kan bíi nísìn. Ó tún níjọ́ kan, wọ́n tún invite mi sí ìṣòro kan, a tún ń gbàdúrà lọ. Ó yá, mo kàn rí pé lẹ́nu ọ̀nà géètì church yẹn, kẹ̀kẹ́ kan wọlé. Ọdún náà ni mo mọ tó ń pè ní kẹ̀kẹ́ Èlíjà. Níwájú Ọlọ́run àti ènìyàn, mo kàn rí pé kẹ̀kẹ́ yẹn ń bọ̀ bíi John Wayne báyìí, iná ń jó ní gbogbo ara ẹ̀, àmọ́ wọn ò fojú ẹni tó wà lórí kẹ̀kẹ́ yẹn hàn mí. Kẹ̀kẹ́ nìkan ni mo rí tó wọnú ọgbà church yẹn wá. N tẹ́mi fẹ́ mọ̀ pé kẹ̀kẹ́ Èlíjà ni wípé olùṣọ́ yẹn gbà tó dáàrin kan, ó lẹ́nìkan wà ń bí tọ́lọ́run fi kẹ̀kẹ́ Èlíjà hàn. Èmi àwọn pé tí n bá sọ, wọ́n lè má gbà mí gbọ́. Wọ́n béèrè títí ó ní yàtọ̀ sóhun tó ń rí, Ọlọ́run sọ pé nìkan wà níbi tó tún rí náà. Èmi àpè báwo ìfẹ́ sọ tán fẹ́ gbà mí gbọ́, èmi tí mi ò tí ì máa wọṣọ àdúrà jẹ́ pé aṣọ ara mo kàn wọ̀.
Aṣọ ìgun à white ni wọ́n ń wọ̀ bẹ́ẹ̀. Mi ò ṣá sọ títí o. Nígbà tó yá tí mo wá oríṣiríṣi, màá máa lọ sọ fún wọn pé mo máa rí nǹkan báyìí. Wọ́n ní ẹ̀ túmọ̀ sọ pé Ọlọ́run ṣì máa lò mí. Ìgbà tó yá, mo tún kúrò ńbẹ̀, mo tún padà sí NASFAT. Tí n bá dó nínú mọ́sálásí, màá rí pé àwọn màlíkà kan ń wọlé, àwọn kan ń jáde. Báwo mo fẹ́ sọ fún àwọn mọ́sálásí pé mo rí nǹkan, àwọn màlíkà kan ń wọlé, àwọn kan ń jáde? Nítorí pé òun ṣẹ̀lànà tí wọ́n ní gbàgbọ́. Mo kàn pàdé ẹnìkan ní ìjọ kan láàrin ọ̀nà, ó ní ẹ padà lọ sí church ibi tọ́lọ́run ti fẹ́ lò yìí. Ah, mo sọ pé kí ni mo tún ṣe padà sí church ni. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lénìí.
Ó dá, alihamdulilayi, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa
Ṣé tẹ̀ tí ń ṣiṣẹ́ fíìmù ní gbogbogbà tí Ẹ ti ń ṣiṣẹ́ fíìmù?
Mo ti ń ṣiṣẹ́. Bẹ́ẹ̀ni, mo ti ń ṣe.
Àwọn èèyàn dẹ̀ ti mọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Ah, it's okay. Ó dá, my daddy, wọ́n ní tabaníkà wọ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa sọ wípé, ah, bàbá Alébíoṣù tá a máa ń rí nínú movies wa, oògùn ẹ̀yin náà ẹ ti pàfọ́ọ̀mù fún wa níbà ilé ẹ̀kọ́, ẹ̀rù ti fẹ́ máa bà mí lọ. My daddy, kí ni àwọn olóyìnbó máa sọ pé misunderstanding, kí ni the biggest misunderstanding táwọn èèyàn máa ń ní nípa yín pé, ah, bàbá Alébíoṣù, bóyá ṣe ni wọ́n ń di oògùn kiri ni, àbí ṣe ni ọ̀pọ̀lọpọ̀ máa ń believe pé nǹkan táwọn rí lórí screen ni bẹ́ẹ̀ náà lẹ́nu?
Bẹ́ẹ̀ni.
So ǹjẹ́ lè ṣàlàyé fún wa?
Ṣe ọ̀rọ̀ tẹ sọ yẹn, bẹ́ẹ̀ ni. Ìgbà míì, irú kí n tó débì, ẹnìkan kan pàdé mi ní Yànà Pàjà, ó bá dá mi dúró, ó ní, "Ẹ má bínú o, ṣé babaláwo ni yín for real?" Ah, mo ní mi ò kí ń ṣe babaláwo. Ẹ bọ̀ tẹ́yìn bá ń ṣe kíní, ẹ ti máa ń ṣe, ó ti ń real jù, èèyàn máa ń rò pé babaláwo gangan ni. Ní irọ́, mo ń ṣe babaláwo, pé wòlíì Ọlọ́run ni mí ní church. Ah, kò gbàgbọ́. Ah, tó èmi ò ń ṣe olóògùn o, mi ò dẹ̀ ń dògùn mọ́ra kiri o. Ẹ máa ń ṣoògùn tẹ́lẹ̀, mi ò ní parọ́, máa ń ṣoògùn tẹ́lẹ̀. Àmọ́ wá rí pé gbogbo oògùn tó máa ń ṣe fún mi, wọ́n bá ṣe ròyìn ẹ̀, kò ń rí bẹ́ẹ̀. Ó dijọ́ kan ni mo wá lọ church kan, ní wòlíì kan wá pè mí, ó ní tí n bá lọ ń lo nǹkan dúdú, ó ní mò ń disturb ara mi ni o. Ó ní torí kò bá ìṣẹ̀dá mi mu. Ó ní lẹ́yìn pé kí n mú Ọlọ́run, kí n máa gbàdúrà dáadáa. Ó ní tí n bá gbàdúrà, màá rí pé Ọlọ́run á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe. Mo á wò pa iṣẹ́ tá a dẹ̀ ń ṣe yìí, wọ́n máa ń, because oríṣiríṣi ìgbà náà máa ta mí lọ́fà o, ọfà máa bà mí gbà.
Lẹ́nu iṣẹ́?
Ẹ ìmí ìṣẹ̀lẹ̀ lẹ́nu iṣẹ́, ìmí ìṣẹ̀lẹ̀ nínú ilé tó máa ṣẹlẹ̀, máa pọ́n dẹ̀ ní ká máa ṣe oògùn, ọfà náà ti ta mí. Máa lọ church, wọ́n á fún mi lóòró, wọ́n á ṣe prayer fún mi, wọ́n á ṣe nǹkan tó mọ̀ tán lè ṣe nípa ìlànà Ọlọ́run dẹ̀ ń bá mi ṣẹ́gun yẹn.
Ó dáa, ẹ ṣeun gan sir. Ìjà àti ẹ̀rí gbà kọrí tẹ́lómi kan tiẹ̀ gbé ọmọ wá báyìí, àbí tó gbóyún wá báyìí pé ẹ bá wa tú sílẹ̀ o, ṣèbó ológun lọ́ máa pè yàbó ológun lẹ́ máa ń ṣe nù mú, àbí ẹ bá wa ṣògùn àwúre, ǹjẹ́ wọ́n tiẹ̀ wá báyìí fúrú nǹkan bẹ́ẹ̀ rí?
Bẹ́ẹ̀ ni, dáadáa dáadáa dáadáa. Àìmọye èèyàn tọ́lọ́run ti gbọ́wọ́ mi tú sílẹ̀. Èmi náà kọ́ Ọlọ́run ni o. Mo ní rehearsal ground tí mo ti máa ń rehearse àwọn èèyàn. Níjọ́ kan náà, gbọ́mọ kan dé, ọmọ yẹn ti lọ lóòótọ́. Nígbà tó gbé dé, wọ́n bẹ̀rẹ̀ sí ní ké kí n gbà wọ́n, kí n ṣe gbà. Ó dà, mo dẹ̀ ní àwọn ọmọ kan nínú group mi tó yẹ pé ẹlòmíì ń lọ Kérúbù, ẹlòmíì ń lọ Sẹ̀lẹ̀. Wọ́n ṣá mo wá ní ẹ jẹ́ ká yí ọmọ yẹn po. Àbá bẹ̀rẹ̀ àdúrà, bẹ̀rẹ̀ sí ní gbàdúrà.
Àdúrà lẹ́gbà.
Ọlọ́run dẹ̀ dá ọmọ yẹn padà, tó dẹ̀ ṣì wà láyé dìsìn, tó ti di sisi báyìí. Àìmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹnìkan dọ́dọ̀ mi jọ kan, ó ní à wọ́n máa fẹ́ gba èèyàn níbi iṣẹ́ ilé epo yí pé wọ́n dẹ̀ nídìí èèyàn márùn, àmọ́ àwọn táwọn mú application lọ bẹ̀, àwọn á tó bíi 35. Mo ní ìjà gbàdúrà, àdẹ̀gbàdúrà. Mo ní lágbára Ọlọ́run, láàárọ̀ márùn tó máa mú ìyàwó à ń bẹ̀. Wọ́n dẹ̀ mú dẹ̀ di mánéjà ilé epo. Mélòó ni mo fẹ́ sọ? Àìmọye bẹ́ẹ̀ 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 lọ. Mo ti gbéyàn lọ sókun tó jẹ́ pé ẹnìyẹn ò wá òkè. Nígbà tá a dẹ̀ máa fi padà dé, ìyanu dẹ̀ ti ṣẹlẹ̀ lórí. Kò dẹ̀ ń ṣoògùn.
Kì í ṣoògùn.
Kì í ṣoògùn níwájú Ọlọ́run àti ènìyàn. Àdúrà ni.
Àdúrà ń gbà wọ. Ẹ̀yin tèmi, my daddy, ẹ jẹ́ ká sọ̀rọ̀ yìí díẹ̀. Wọ́n ní kí n tó jẹ́ kẹ́ ẹ tún sọ̀rọ̀ pé kí ló dé, ẹ jẹ́ kí daddy get enjoy now. Why you talking too much? Ẹ̀yin tèmi, it is still Africa A-list o. Bàbá wa Alebiosu in the building. Ẹ má gbàgbé, ẹ lọ like, ẹ lọ share, ẹ lọ comment. Ṣé o sì
Ó kàn jọgbọ́n kan tó lọ́kàn ni. Ọlọ́run.
Ẹ bá mi bomi sí.
Ọbẹ̀ níta.
Ẹ má gbàgbé, ẹ subscribe o. Àwọn ọmọ yìí náà ni o. My daddy, wọ́n ní kí n bi yín wípé ẹ sọ̀rọ̀ kan gbà kan rí, ẹ ní ṣe làwọn èèyàn máa ń káàánú yín tí ẹ bá rí yín lójú títì, tí ẹ sí nínú personal car yín.
Bẹ́ẹ̀.
Báwo lẹ ṣe máa ń handle ẹ̀ táwọn èèyàn bá ti ń káàánú yín, àbí tó bá ti ń pè yín lọ́tùn lósì tẹ́ bá wọn wọ public transport? Báwo lẹ ṣe máa?
Ah, ọ̀rọ̀ tó lágbára lẹ bi mí léèrè. Ọ̀rọ̀ tó jẹ́ pé táwọn èèyàn bá sọ bẹ́ẹ̀ fún mi, mo máa ń dá sunkún, kọ́lọ́ má jẹ́ kí n sunkún.
Torí pé mo ti bẹ̀rẹ̀ tipẹ́, láti 79 ni mo ti bẹ̀rẹ̀.
1979.
79 ni mo ti bẹ̀rẹ̀. So tí n bá wá rí àwọn tó jẹ́ pé èmi ti rehearse rí, tí mo kọ́ tẹ́lómi ní mọ́tò méjì, mọ́tò mẹ́ta, táwọn èèyàn bá ní àkílódé tó jẹ́ pé mi ò gbé mọ́tò mi jáde, èmi ò dẹ̀ kí n lo fake life. Màá sọ fún wọn pé, "Ah, mi ì ní mọ́tò." Ah, wọ́n ní látijọ́ ìta tí ń wò yìí, ẹ̀ ní mọ́tò kẹ̀? Màá ní mi ì ní mọ́tò, pé Ọlọ́run ò tí ì ṣe. So ó jẹ́ nǹkan tí ó máa ń bà mí lọ́kàn jẹ́. Gbà mí tí máa lọ sí location, ẹ̀ producer mi lè sọ pé, "Alébíoṣù, mọ́tò yìí ni ó máa máa gbé yín káàkiri from one place to another o." Ó kàn lè yẹ ẹni ẹ kàn lè pè mí pé, "Alébíoṣù, ẹ wá gbé báàgì yín tẹ́ gbé sínú mọ́tò yìí," torí òun wò pé òun fẹ́ jáde lọ ibì kan. So tó bá ní kí n wá gbé yẹn, tí má gbé báàgì mi, máa lọ jókòó níbì kan, máa máa sunkún pé, "Ah, Ọlọ́run, ò dẹ̀ ṣe mọ́tò fẹ́mi náà." Bọ̀ mo nígbàgbọ́ pé Ọlọ́run máa ṣe.
Ọlọ́run á ṣe. Ẹ̀yin tèmi, my people, my people, my Odogwu people, my Odogwu spender. Ẹ̀yin tọ́lọ́run bá fi sí nínú, ẹ̀yin tọ́lọ́run bá fi sí lọ́kàn, ẹ̀yin tèmi, my daddy ò tí ní mọ́tò, wọn ò rán mi iṣẹ́, àbẹ́ rán mi iṣẹ́, daddy mi, wọn ò rán mi iṣẹ́ o. Ẹ mọ nǹkan tẹ máa ṣe, account details wọn wà nínú comment section. Tẹ bá dẹ̀ fẹ́ reach wọn, ẹ wá sí handles wa lórí TikTok and on Instagram. Then you can reach us and we can connect you and daddy if tọ́lọ́run bá fi sí yín lọ́kàn láti ṣe fún wọn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lọ, daddy.
Ká ní ẹ̀ tí ẹ bí mímí fẹ́ máa sọ nǹkan bẹ́yẹn mọ́ lórí afẹ́fẹ́. So mo nígbàgbọ́ pé Ọlọ́run lè ṣe anytime. So mi fẹ́ máa sọ nǹkan bẹ́yẹn mọ́, torí Ọlọ́run tó ṣe mú kẹ́mi mi wá, kò sí nǹkan tí ó lè ṣe. Àmọ́ èèyàn tán tó mi tán ti kú, àmọ́ èèyàn tá àtijọ́ bẹ̀rẹ̀ tí wọ́n ti kú. So mi mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí pé ó dá mi sí pẹ̀lú ìdílé mi. So Ọlọ́run máa ṣe, Ọlọ́run lè ṣe, lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Wọ́n ní Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe, èèyàn dẹ̀ lọ́lọ́run náà dẹ̀ máa lò láti ṣe. Àsìkò àwẹ̀dẹ̀ aláwa yìí, ẹni tọ́lọ́run bá fi sí lọ́kàn láti ṣe sálákà àbí tó bá fi sí láti fi ṣe sàrà. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ̀yin tèmi.
Lórí ọ̀rọ̀ mọ́tò tẹ́ sọ, ẹnìkan wà tó lórúkọ gan-an nídìí iṣẹ́ wa, mi ní dárúkọ, ó lórúkọ gan-an.
Bẹ́ẹ̀ ni sà.
Lọ́dún kan mo wá lọ bá, mo wá ní, "Ah, ọ̀gbẹ́ni, mo nǹkan kan àti mo fẹ́ sọ fún ẹ, o ò ní mọ́tò kankan tó wà ní mechanic tó lò kù, bóyá tó ti lò tí wọ́n wá abandon ẹ̀ síbẹ̀ tó lò mọ́, pé kí n tẹ̀ lọ́tún ṣe." Ah, ó ní, "Alébíoṣù," ó ní, "mi ò ní mọ́tò tí mo lè fún yín o." Ó ní, "Ẹ̀ ṣe lọ bá Toymas." Toymas marketer ni, lára àwọn tí máa ń gbé fíìmù mi fún ní Èkó. Ah, mo ní fíìmù kan ni mo ṣègbè fún Toymas, kí wọ́n máa lọ sọ pé kó fún mi ní mọ́tò. Mo ní mi mọ bó ṣe máa sound létí ẹ̀. Ah, ó ló dẹ̀ like mi, kó máa ń sọ̀rọ̀ mi dáadáa o. Later máa lọ bá Thomas. Thomas náà ní kí n máa rí pé ó ti yẹ kí n máa lo mọ́tò, pé kí àwọn tán bá mi ń diṣẹ́ yìí gan tẹ́ pé wọ́n tẹ good to me, wọ́n lo mọ́tò kankan. Ìyẹn ò dẹ̀ padà ṣe náà. Ọ̀rọ̀ nǹkan tí mo sọ̀rọ̀ ni pé tó wá dùn mí ni pé ọmọ àbúrò mi kankan pè mí ńjọ́ kan, mo lọ bá Ṣẹ́gun Ògúngbè ṣiṣẹ́. Ó ní, "Alébíoṣù," ó ní, "ìjẹ́ gbọ́ nǹkan tí wọ́n ń sọ lọ́wọ́ yìí?" Ó ní lágbájá sọ pé èmi wá lo èpè wá báwọn, mo fi ń command òun pé lọ gbé mọ́tò kan fún mi, lọ fún mi ní mọ́tò. Mo ní mi n bá tún bẹ̀rẹ̀ sí ní sunkún. Àbúrò mi ẹni òun ti jàpá síbẹ̀ tó dìjà gan, tó ní ẹ̀gbọ́n òun, òun mọ ohun tó lè ṣe, á wá lo oògùn abẹ́ pé kó fún òun mọ́tò. Meanwhile, mo dẹ̀ ń bẹ́ nìyẹn ni o, mo ń bẹ̀ ni pé kó jọ, pé mo nídìí mọ́tò, pé ó máa tún lè enhance mi. So tí mo bá ń lo mọ́tò, then iye tó máa fi ń lọ mi tí n bá lọ location, wọn ò ní fi yẹn lọ mí mọ́. Mi ní mi ò bá máa ṣe lè pè lọ́ba pé kó fún mi. Mo ń bẹ̀ ni pé jọ, ǹjẹ́ omi ò lè rí mọ́tò tó lò mọ́ kó fún mi. Ìyẹn dẹ̀ ní, ẹ̀gbọ́n ẹ má sunkún mọ́, òun ti sọ pé kò sí nǹkan tó jọ. So nítorí ẹ̀, mi ìfẹ́ máa sọ̀rọ̀ mọ́tò mọ́ lórí afẹ́fẹ́. Mo ti rò pé Bíbélì sọ pé gbogbo nǹkan làkókò wà fún. When it is time, tọ́lọ́run bá ní òyà tí mo ẹnìkan wà nù wa tó ra mọ́tò, ọdún tó ra mọ́tò ní mọ́tò yẹn náà ló pa. So mi mọ nǹkan tọ́lọ́run fi ṣe. Mo ti máa ń rò tẹ́lẹ̀ tí máa ń bà mí nú jẹ́. Later mo kọ́ díjọ́ kan, mo kàn wó pé tí ẹ̀ máa ti ra mọ́tò náà tó lóde, èèyàn ti kú ńkọ́? So mo nígbàgbọ́ pé Ọlọ́run aláàánú ni. Ó ní ohun kan wá wà tó ṣòro ṣe fún mi bí?
Kò sí o.
Kò sí ohun tí ò lè ṣe. So bọ́lọ́run ṣe rí nìyẹn.
Náà daddy, ẹ jọ̀ọ́, ẹ bá mi nu ojú yín, ẹ be happy. Ọlọ́run á ṣe, ó sì wà lórí ìtẹ́. Ẹ jẹ́ ká tẹ̀síwájú sáà. Lẹ́nu iṣẹ́ yìí, ẹ ti sọ nígbà kan rí pé wọ́n fún yín ní ₦3,000 fún 11 scenes.
Bẹ́ẹ̀ ni, àyẹn ti pẹ́ tí mo lọ ṣe 11 scenes.
Ẹni yẹn wá fún mi ní 3,000 ní àsìkò náà. Ìyẹn ti pẹ́, ìyẹn ti pẹ́ tó fún mi.
Ó dáa, èló lẹ fihàn pé ó yẹ kí àgbà òṣèré máa gbà níye tó kéré jù ní ìsìn?
Níye tó kéré jù nísìn, ó yẹ kí àgbà òṣèré máa gbà tó bíi 500K. Bẹ́ẹ̀ ni, torí pé mo ní ọ̀rẹ́ mi kan tí mi ò ní dárúkọ, ó máa ń charge per day ní nísìn, ó dẹ̀ máa gba 400K ló máa gbà. Tó bá di jọ́ kejì, tẹ́ ẹ̀ bá ti parí iṣẹ́ yẹn títí 12 ọjọ́ kejì, a sọ fún yín pé owó yín ti dí o. Bọ́ àkókò tiẹ̀ ní, àkókò tiẹ̀ ní o. So ẹnìkan ò gbọ́dọ̀ lóhùn banújẹ́ àbò ń bínú, ajẹ́pẹ́ nìyẹn náà ò fẹ́ tẹ̀síwájú nìyẹn. So àkókò tiẹ̀ ní. So ó kéré pẹ́ni tó jágbà òṣèré, ó yẹ kán ṣe máa fún ní 500K, ipò owó yẹn kéré. Ìyẹn ló fi jẹ́ káwọn àwọn tó ń ṣe English movie wọ́n fi lọ jù wá lọ, because tó bá kàn ṣe crowd scene, tó wà lára crowd, ó ní nǹkan tó máa fún ẹ, ní nǹkan tó jọjú náà máa fún ẹ. So ó yẹ kán lè máa fún ẹni tó jágbà òṣèré bíi 500,000.
Tó dáa, my daddy, ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan, ẹni pé ẹni tó bá ń lọ síwájú, téèyàn bá ń bínú ẹ̀, kéèyàn ṣọ́ra.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
My daddy, nígbà tí ẹ bá wá rí lára àwọn tí ẹ kọ́ lẹ́nu iṣẹ́ yìí tàbí tó bá yín lẹ́nu iṣẹ́ yìí tí wọ́n ń ṣe dáadáa, tí ǹjẹ́ inú tiẹ̀ máa ń bí yín, àbáwò ló ṣe máa ń rí nínú ọkàn yín?
Inú ò kì í bí mi o, níwájú Ọlọ́run àti ènìyàn, bọ́ mo máa ń lọ dájókòó tó bá kémi nìkan pé Ọlọ́run, lágbájá yìí mo lè ṣe jù lọ, kí ló dé tó yọ̀ǹda nǹkan tó wù níyẹn fèmí náà, kémi náà níbẹ̀? So nǹkan tí mo kàn máa ṣe mọ́ pé bóyá kí n máa wá bínú ẹ̀, ah, Ọlọ́run máa fi yẹn sí mi lẹ́mìí láyéláyé, ṣùgbọ́n mo máa ń rò pé Ọlọ́run tó yọ̀ǹda fóun náà, ó dẹ̀ yọ̀ǹda fèmí náà.
Ó dà, my daddy, wọ́n ní kí n tún wá béèrè lọ́wọ́ yín o pé nínú industry wa yìí, ẹlòmíà sọ wípé ah, ìfẹ́ wà o, gbogbo wa là ń kóra wa jọ bíi family. Ẹlòmíì máa sọ pé clique ní o. Ẹlòmíì máa sọ wípé tó bá ti mọ̀yàn àbí tó bá lówó ẹ lọ́wọ́, gbàgbé. Èwo gangan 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 ni nínú ní industry yìí, sir?
Ẹ nítorí pé wọ́n ti sọ gbogbo nǹkan di caucus nísìnyí, ṣe mọ̀, àwọn kan wọn á náwọn tàbẹ́kúta, wọn á kóra wọn jọ ń bẹ̀. So àárín wọn náà nífẹ̀ẹ́ yẹn máa mọ. Tí wọ́n bá kọ script wọn tán, tán wọ́n á fẹ́ cast ẹni báyìí ló máa ṣe báyìí báyìí, àárín wọn yẹn náà wọ́n ti máa mẹ́ni tó bá wá tán bá wò pé ah, lágbájá náà dẹ̀ good o, role yìí òun ló fit in fún o, then wọ́n á wò pé ẹ jẹ́ ká pè, ká sọ pé a ní ìdẹ ìfẹ́ wà o, kì í ṣe pé kò sí ìfẹ́ o, ṣùgbọ́n ìfẹ́ yẹn níbi tó mọ ni, ó níbi tó mọ ni. Bẹ́ẹ̀ni.
Ó dáa, ẹ ṣé gan sir. Ẹ bá mi tún enjoy ara yín díẹ̀, ẹ bá mi mú ó ta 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 bá mi láwọn ṣoògùn ata sára. Ee, ó dà pé ah, ah, wọ́n ti ń wí ní ata, àbáta ló ń wí ní wọn.
Ata ló fẹ́ ń wí ni mi, ìyá ń jẹ ṣe wọ́n ló mi ré sá ọbẹ̀ ìta o. Ah,
Ẹ̀yin tẹ̀mí.
Ọbẹ̀ ìta.
Wọ́n ní tó bá fún yín, ẹ má bínú sá, ẹ ṣáà bàbá mi mú mọ́ra díẹ̀ díẹ̀.
Mo mú mọ́ra náà.
Wọ́n ní tó bá fún yín láǹfààní láti jẹ́ TAMPAN president for one year, kí ni òfin àkọ́kọ́ tẹ máa fi ìdí ẹ̀ múlẹ̀ wípé kò báyìí báyìí ló gbọ́dọ̀ ṣẹlẹ̀, kò báyìí báyìí lẹ́ẹ̀fẹ́? À ń gbọ́ yín sá.
Ah, ẹ̀yin ará bí ilé o, òfin àkọ́kọ́
Bẹ́ẹ̀ ni sá.
tí màá fìdí ẹ̀ múlẹ̀, òun ni wípé àparò kan ò gbọ́dọ̀ ga jù kan lọ. Pé ojú tẹ́ ẹ bá fi ń wo ẹni tó jẹ́ star náà ní kẹ́ fi wo upcoming, àwọn tó ṣẹ̀ ń bọ̀, ká má rí bí ẹni pé eléyìí kẹ̀. A gbọ́dọ̀ fi ojú kan náà kájọ fi wora wa. Ìyẹn ni nínú ìfẹ́ kan nìyẹn, torí nínú òfin Ọlọ́run tó tóbi jù ní ìfẹ́. So nígbà tá a bá ti wá ń ríra wa pé bákan náà ni wá, àjọ jẹ́, a máa máa ro nǹkan tó dáa síra wa, ẹgbẹ́ yẹn á lè máa gbèrú sí i. Ah, wọ́n ní yàtọ̀ ti dé bẹ́gbẹ́ wa o. Tán bá ṣe réètì, ó kàn jẹ́ pé a máa máa fi àyè pé àgbàlagbà náà wọn eléyìí ṣé mọ̀ pọ̀ ọ̀gá wa, ọ̀gá ọ̀gá tún wà. Ṣùgbọ́n ohun tó bá tọ́ sí Táyé, a gbọ́dọ̀ jẹ́ kó tọ́ sí Kọ́hìndé náà, kíkiní yẹn kó lè lọ dọ́gbadọ́gba. Bẹ́ẹ̀ ni, kó má dàbẹ́ ni pé àfojú ọ̀ndarí tàwọn kan tàbí wọn ò lè jẹ́ nǹkan kan, torí pé àwọn táwọn wò lé nìkan lórúkọ yẹn tí wọ́n lárí lé ni o, àwọn tó ń bọ̀ yẹn, ibi táwọn ń lọ, a ò mọ̀.
Òfin ọgbọgba ẹ máa fi sílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí ni nǹkan tẹ máa wá yọ kúrò pé ẹ̀fẹ́ eléyìí mọ́ nínú industry, kó má ṣe wáyé mọ́?
Ah, nǹkan tí mo máa ń dùn mí lọ́kàn, ó ní màá fi rò ó. Ìyẹn ni wípé ká fẹ́ fi ẹnìkan sí fíìmù wípé wá lọ play lead, bóyá ká wá sọ pé àfi ká kọ́kọ́ kọjá lára ẹ̀ nítorí kó lè lórúkọ tàbí kó lè jẹ́ èèyàn, máa ní a ò fẹ́ gbọ́ mọ́. Níbi tó bá ti ṣẹlẹ̀, ìwọ obìnrin náà tí ó bá ń ṣe póhùn ẹ̀ lọ́kàn, tó o bá fi sọ síta tó lọ́gàá báyìí, ó wà báyìí pẹ̀lú òun, ìjìyà máa wà fún un, torí ẹnu yẹn ń kun ẹgbẹ́ iwájú ipe kó tó lè dé pé ó máa dìde ńbẹ̀, wọ́n á kọ́kọ́ kọjá lára ẹ̀ náà.
Òótọ́ ni àbí òótọ́ kọ́?
Ẹ ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ń bò mí, àmọ́ kò ń ṣe bí gbogbo, kò ń ṣe bí gbogbo.
Kò síbi tí wọ́n ti kí ń.
Kẹ́dì ìyàlẹ́ ọbẹ̀ kan dùn jura wọn lọ ni.
Owó òótọ́ ni, daddy àgbà, ẹ pẹ́ fún wa, ẹ pẹ́ fún wa. Ẹ wọ́n wá sọ wípé kí n wá bí yín pé most times, ọ̀pọ̀lọpọ̀ gbà la máa ń rí àwọn àgbà òṣèré wa tí wọ́n máa wá sórí ayélujára tó máa ní wọ́n ń tọrọ nǹkan kan, bóyá wọ́n bẹ̀bẹ̀ fún owó fún operation àbí owó nǹkan kan àbí owó nǹkan kan. Tá bá ní ká wá wò ó, ṣé ẹgbẹ́ ni ò ṣe é dá ni, tàbí ẹni yẹn ni ò rìn lórí bó ṣe yẹ kó rìn nígbà tó wà nínú industry, àbí kí tiẹ̀ ní, kí ni way forward, sir?
Ẹ̀ẹ́n tó ṣẹlẹ̀ ni pé lọ́ọ̀kan ibi tẹ́ béèrè yẹn, ẹlòmíì wà, ó kàn ń ṣiṣẹ́ wa ẹni kò ṣẹgbẹ́. Ìyẹn ni pé tán bá sọ pé meeting kan wà, kò ní lọ. Tán bá ní pàdé kan wà, kò ní wá. Tó irú èèyàn bẹ́ẹ̀ yẹn tó bá wá níṣòro, á máa wá retí pé kẹ́gbẹ́ yẹn ràn án lọ́wọ́. Àwọn á máa wò pé ẹ jẹ́ ká lọ wojú ṣẹ̀nú ẹgbẹ́ yẹn, ẹ lọ gbéwèé minute wa wá, ó dé lò tó dá síbí, ẹ̀ meeting bá mélòó ló ti attend náà ọdún yìí, ẹ jọ ṣó ní local government kan tó ń lọ wọn náà mọ̀ ní local government yẹn. So o ò lè dúró kẹ́gbẹ́ yẹn wá ràn ẹ́ lọ́wọ́. Ṣèyàn gbọ́dọ̀ máa ṣojúṣe ẹ̀, then ló máa lè jà ipò ẹgbẹ́ kí wá ni mo wá ń wá bí sí tí mò ń dáwó síbí, tèmi náà ní ìṣòro tẹ́ ẹ̀ ràn mí lọ́wọ́. So àwọn nǹkan yẹn máa ń fà tẹ́gbẹ́ òfin máa ń dá síyàn nígbà míì. Àwọn tí wọ́n dẹ̀ máa ń jáde wípé ẹ ràn wá lọ́wọ́, ẹlòmíì wà tó ń ṣojúṣe ẹnu ẹgbẹ́ tó jẹ́ gbẹ́ òun náà rí pẹ́gbẹ́ ti gbìyànjú.
Apá ẹgbẹ́ ọ̀gá mọ́.
Ṣe mọ̀ pé èèyàn dẹ̀ pọ̀ tó ń gbé ṣòro wá bẹ́gbẹ́ tí wọ́n á fẹ́ gbọ́ lọ́tún lósì, kó wá dàbẹ́ ni pé a ṣe fún lágbájá, a ṣe fún tàmẹ̀dù, a bá wò pé ẹ jẹ́ kí n ké ń gbàjarè sáwọn olólùfẹ́ mi, bóyá máa rẹ́ni tó tún lè ràn mí lọ́wọ́. So máa ń wáyé bẹ́ẹ̀.
Kíké tó máa ń ké yẹn ní gbàǹjarè yẹn, sir.
Ẹ tán máa ń pariwo pé ẹ ràn mí lọ́wọ́.
Ṣé in your opinion, ṣe máa sọ wípé nǹkan tó dáa ni àbí nǹkan tí ò dáa ni? Ẹlòmíì àti gbọ́ tẹ́lòmíì sọ wípé, ah, ó ṣe máa wá máa gbé rẹ̀ jáde bẹ́ẹ̀ yẹn. Ẹlòmíì á dẹ̀ sọ wípé òun lòun mọ̀ nǹkan tóun go through lòun ṣe pariwo síta. Ṣé ẹ máa sọ, in your own opinion, is it a good thing? Ṣó dáa bí wọ́n ṣe ń pariwo síta, àbí kí lú ẹ kúkú kú sínú?
Ah, ẹ̀yin ò lè kú sínú o. Tó bá jẹ́ pé wọn ò pariwo síta, màmá kan wà tí wọ́n ń pè ní Ìyá Ìbejì ọmọ aráyé le, wọ́n ti kú tipẹ́, wọ́n ti kú tipẹ́. Ní oríṣiríṣi àwọn èèyàn wa tó wà bẹ́ẹ̀, ọ̀dọ́ ẹlòmíì náà wà tó jẹ́ pé ó máa ní ẹjọ́ ìṣàánú o, tó jẹ́ pẹ̀lú gbogbo owó tán bá dá fún náà, bóyá ká gbà pákòkò ẹ̀ ti tó, á tún padà kú náà ni. Ṣùgbọ́n ká ní èèyàn ò lè bóra ẹ̀ pamọ́ nulẹ̀ nígbà tó ti mọ̀ pé ẹgbẹ́ ẹ ti gbìyànjú, ẹgbẹ́ tó belong sí wọ́n ti gbìyànjú, ṣùgbọ́n ipa àwọn ò ká, àfi kéèyàn tún pariwo síta náà, ẹ jẹ́ ṣàánú mi o. Ẹlòmíì gan lè má jowó, ó kàn lè ní ohun tó ń ṣe lágbájá yẹn, ẹ gbé lọ bí báyìí, gbogbo owó tán bá fẹ́ ná ń bẹ̀, ẹ kọ sí bill mi, màá san láti lè ra ẹ̀mí ẹni yẹn padà. So bí àárín yẹn ṣe jẹ́ ní ṣókí nìyẹn.
Ó dáa, my daddy, tá a bá wá, ẹ jẹ́ ká wo ẹnu iṣẹ́ yín lọ díẹ̀. Gbogbo èèyàn ló mọ̀ yín sí bàbá Lébíoṣù, babaláwo tó jingiri. Tá a bá mú bàbá Lálùdé, à lọ mú bàbá Alébíoṣù. Wọ́n sọ wípé ǹjẹ́ ẹ tiẹ̀ máa ń feel bad pé role babaláwo, ẹ mọ́ bí wípé role babaláwo nìkan ló máa ń pè yín sí, àbí ṣe ni role yẹn tiẹ̀ ó ní nǹkan tó máa ń bá dé nínú account yìí dáadáa dáadáa dáadáa? Kí ni?
Ṣe rí nǹkan tó fà yẹn, mo lè ṣe role mi. Àwọn èèyàn tó bá ń wo movie mi dáadáa, mo máa ń ṣe ọba. Mo ti ṣe tí mo ṣe hired assassin rí, mo ti ṣe tí mo ṣàfà, tí mo ṣe pastor, mo ṣe wòlíì, mo ti ṣe. But babaláwo yẹn, àwọn producers tó máa ń pè mí máa ní Alébíoṣù, ṣe rí bẹ́yìn ṣe máa ń ṣe babaláwo tí ó máa ń fọ́ ní bákan bákan.
Bẹ́ẹ̀ ni o.
Nítorí ẹ, babaláwo yẹn ni mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣàìmọ̀. Ìgbà mi ti máa ń sọ fún wọn pé ẹ ṣe wá ibi tí gate man wà, mo lè ṣe kẹ́ ẹ tiẹ̀ change kinní mi. Wọ́n ní rọ́, babaláwo yẹn òun láìkí àwọn èèyàn máa ń gba ti tèmi gan níbi babaláwo yẹn. Ìgbà tó dẹ̀ jówó wọn náà fẹ́ san fún mi, so mi ò ní l'option ju wípé kí n lọ ṣe lọ. Èmi náà, I'm a story writer. Tí n bá kọ̀ tán kalẹ̀, táwọn èèyàn bá fún mi lówó, tí n bá fi ṣe role babaláwo bẹ̀mí, kì í ṣe o, máa lọ pèèyàn wá láti ta pé kó wá ṣe. Ah, mo ṣe fíìmù kan, mo pè ní Ògbè Alára. Láìdé Bákàrè ló ṣe ìyàwó mi níbẹ̀. Mo á lọ pe ẹ̀gbọ́n Ìdòwú Adénẹ́kan, àwọn nìkan wá ṣe babaláwo mẹ́. Sèmi ṣe normal role yẹn. Nígbà tí fíìmù yẹn jáde, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní comment ní YouTube pé, "Ah, Alébíoṣù, so mo lè ṣe ẹ lọ́fà kínní báyìí nǹkan kan wáyé tó wá lọ jẹ́ pé babaláwo ni mo lọ ń ṣe." Mo nítorí pé ó já àwọn èèyàn nǹkan tó ń fẹ́ tán dẹ̀ ń san mi fún òun nìyẹn. Like mo níṣẹ́ kan tí mo fẹ́ ṣe ní ìsìn tí mo expect ẹni tó lóun máa fún mi lówó, tó bá fún mi lówó, tí mo ti wò pé babaláwo bẹ̀ máa gbé lálùdé wá pé kán wá ṣe é, tàbí kí n gbé babaláwo mi wá kán wá ṣe, èmi á lọ ṣe normal role tó jẹ́ pé young guy máa ṣe níbẹ̀. So màá dẹ̀ ṣe, mo dẹ̀ máa ṣe perfectly, mo mọ̀ pé mo lè ṣe. So àwọn èèyàn ni wọ́n, àwọn producer mi náà fà tí mo fi ń ṣàbaláwo ṣá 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 gbogbo gbà.
Ó dáa, èmi tẹ̀ tí rí kẹ́ ṣe wòlíì o, bó tẹ̀ jẹ́ pé wòlíì nìyí lójú ẹ̀. A lè gbàgbọ́, my daddy.
Mo ti ṣe rí dáadáa.
Ẹ̀yin Ẹ ti ṣe, ẹ ti ṣàfà.
Mo ti ṣàfà. Mo ṣàfà rí.
Àwọn èèyàn dẹ̀ gbàgbọ́.
Ah ah, ṣe bọ́rọ̀ la máa sọ.
It's okay, let's move on. Let's.
Bọ́rọ̀ la máa sọ náà.
Okay sir, wọ́n ní nígbà kan sẹ́yìn ṣe lẹ sọ̀rọ̀ nípa ẹ bá wọn òṣèré tí wọ́n ṣẹ̀ ń bọ̀ yìí, ẹ bá wọn sọ̀rọ̀ nípa incantation ọ̀fọ̀ tó máa ń sọ yẹn, wípé ẹlòmíì èyí tó true nínú ẹ̀ ló máa ń kọ sílẹ̀ tó dẹ̀ máa ní káwọn èèyàn máa sọ jáde. My daddy, ṣé ó dáa kí wọ́n máa lò ó bẹ́ẹ̀ ni, àbí ṣé kí wọ́n tiẹ̀ kọ́ tiẹ̀ jókòó, kọ́ tiẹ̀ rórí wọn, kọ́ tiẹ̀ kọ́ make up incantation? Èwo ló tọ́ nínú méjèèjì?
Méjèèjì ló dáa. Ṣe rí tí a bá jókòó ká kàn rórí, ó kò ń ṣe gbogbo èèyàn ló lè ṣe o, pé ká kàn rórí ká bẹ̀rẹ̀ sí ní form ọ̀fọ̀, ká kàn máa mú mọ́ra wọn, kì í ṣe gbogbo èèyàn ló lè ṣe. Ah, ìgbà kan èmi máa ń tàn wọn àgbàlagbà lọ, màá múwèé lọ, màá rọtí fún wọn, á ní kí n rọtí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pé oríṣiríṣi nǹkan, màá máa kọ́lẹ̀, màá máa kọ́lẹ̀, màá máa kọ́. Tí n bá délé, màá máa lọ pé kinní yẹn, màá máa lọ rehearse ara mi, màá máa pè tí kinní máa fi dúró nínú ọpọlọ mi, nítorí pé ńgbà tí bá wà location ṣe pé mi lè gbé ìwé dání, màá máa pè off hand, màá dẹ̀ máa pè, á dẹ̀ máa lọ, á dẹ̀ máa lọ. Àmọ́ kinní yẹn ó máa ń fa àkóbá fún yàn.
Tó tẹ́ èyí tó jẹ́ tòótọ́
tó jẹ́ tòótọ́ yẹn, ó máa ń fa àkóbá fún yàn. Wọ́n sọ àwọn kan náà léde yẹn sàwá kàn believe pé, ah, mo lè sọ̀rọ̀, mo lè pọ̀fọ̀, mo lè ṣe gbá olúgbògi àjànàlúfẹ̀, ọkùnrin rẹ̀rẹ̀ tí wọ́ bí omi, ọkùnrin àjàntìrẹrẹ tí wọ́ tolúfà lẹ́yìn báyìí ló dífá fẹ́gún. Gbogbo àwọn nǹkan yẹn tá a bá pè lọ létà, ẹ̀ kàn rí i pé ìdíwọ́ ń wà. Ìdíwọ́ máa wá wà torí àwọn kan ni wọ́n ní èdè yẹn. Èèyàn tó bá fẹ́ máa wá pè é, ó gbọ́dọ̀ máa ṣàwọn nǹkan kankan lẹ́yìn tó bá ṣe tán. Ìyẹn lọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n ń dìde nísìn láti máa pọ̀fọ̀ tí wọn ò mọ̀, àwa máa ń wá kọ́ wọn. Tó o bá fẹ́ máa pọ̀fọ̀, wàá máa tàn àwọn àgbàlagbà lọ o. Kí ni tí mo pè yẹn, kí ni nǹkan tí mo lè ṣe láti máa fi dẹ́rọ̀ ẹ̀ tí òfin ní máa padà wá affect mi, torí wọ́n affect èèyàn o.
Lọ́nà ọ̀sán, yàtọ̀ sí ìdíwọ́ tẹ́ sọ yẹn.
Ẹ ìgbà míì èèyàn lè sùn kó rí i pé òun lálàá pé ewúrẹ́ ń gé òun jẹ. Ìgbà míì èèyàn lè sùn kó rí i pé ejò lọ́mọ òun lára. Ẹ̀yẹ ti nítumọ̀ tàwọn àgbàlagbà nínú.
Torí ó lọ pèdè tí ò yẹ.
Ee, ó ti pé nǹkan àwọn yẹn máa ó máa wọ́n máa bẹ̀rẹ̀ lójú oorun, lójú ayé, lójú àlá, wọ́n máa affect ẹ̀.
Kí wàá ní kéèyàn ṣe? Ṣé kéèyàn tó ẹ sọ pé lóòótọ́ àwọn ẹ̀rọ ẹ̀ wà ló Ẹ̀hẹ́n.
Bẹ́ẹ̀ni.
Ṣé kéèyàn tó bẹ̀rẹ̀ sí ní pé àwọn èdè yẹn lèèyàn ti máa ṣẹ̀rọ ẹ̀ ni, àbí téèyàn bá ṣe ń ṣe tọ́ báyìí kó tiẹ̀ tó délé?
Ó ṣeé ṣe.
Kéèyàn máa ṣe.
Tó bá ti mọ irú role tó ń lọ ṣe yẹn, tán ti sọ fún ẹ pé role báyìí ló fẹ́ ṣe, èèyàn lè ti ṣàwọn nǹkan kan tó yẹ kó ṣe kó tó lọ pé. Tí ò bá wá ṣe, ó ń dé gbàrà, ó lè lọ ṣe. Àmì ètò jà jù ń bẹ̀ ni wípé ẹni yẹn gbọ́dọ̀ jàládùra. Role tán ní kí n wá ṣe, Ọlọ́run ó rí i pé torí pé wọ́n rí i pé mo ní ẹ̀bùn yẹn náà fi ní kí n wá ṣe, àtijẹ àti mo ni mo bá lọ o, má jẹ́ kí nǹkan bí ibi kó ṣẹlẹ̀ sí mi tí má ṣe tán. Ìyẹn á fi kíní yẹn lọ́lọ́run lọ́wọ́.
Ẹni tí ò bá lè ṣe ètò sí i, á ṣàdúrà sí.
Aṣàdúrà sí i.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
So bó ṣe rí nìyẹn.
Ó dá sá ẹ, wọ́n ní ṣe ẹ má bínú o, ẹ correct me if I'm wrong tí wọn ò bá sọ dáadáa. Wọ́n ní ṣé lóòótọ́ ni pé popsi Oníṣẹ̀ṣe làwọn náà?
Bàbá mi Muslim ni, Alhaji ni. Màmá mi Alhaja ni. Àwọn ò kí ń ṣe oníṣẹ̀ṣe. Oníṣẹ̀ṣe tún ni wọ́n. Ẹ rí i pé mo nínú agboolé wọn, wọ́n níṣẹ̀ṣe tí wọ́n ń ṣe níbẹ̀ tó jẹ́ gbogbo agboolé wọn ń ṣe níbẹ̀. Ṣé mọ̀ oníṣẹ̀ṣe wọn tún ṣe oníṣẹ̀ṣe tí mo lọ yẹn ni pé kì í ṣe pé wọ́n ń yíwọ́dà, wọ́n jẹ́ babaláwo. Ní ohun tí mo fi sọ yìí pé wọn ò dẹ̀ kì í ṣe oníṣẹ̀ṣe yẹn ni pé wọ́n ń ṣe babaláwo tó ń yíwọ́dà, ṣùgbọ́n náà agboolé wọn, wọ́n níṣẹ̀ṣe tí wọ́n ń ṣe níbẹ̀. So aláàjì ni wọ́n, wọ́n máa ń kírun dáadáa. Nǹkan tí mo mọ̀ wọ́n nìyẹn.
Ṣé ìbẹ̀lẹ̀ tí wàá kọ́ ìgboyà pa ifá àbí pa ìgboyà nípa àwọn ọ̀rọ̀ ńláńláńláńlá yẹn?
Ẹ o ti sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní mo máa ń tàn àwọn àgbàlagbà lọ bí àwọn babaláwo, máa lọ bá wọn, máa ní bàbá wọ́n pè mí sí nǹkan báyìí pé kí wọ́n á ṣe ń déètì báyìí, mo dẹ̀ fẹ́ kó jẹ́ pé àwọn ọ̀rọ̀ tèmi máa sọ ń bẹ̀, ó máa jẹ́ ọ̀rọ̀ ọ̀fẹ́, torí ọ̀rọ̀ ọ̀fẹ́ wà o, yàtọ̀ sí pé ọ̀rọ̀ tá à ń sọ yìí o ní àwọn ìjìnlẹ̀ Yorùbá o. Ara ẹ̀ ní ń gbà ó pé ẹni tí kò bá rí òwìwí rí láàjìn a máa wá fojú òwìwí wé tẹyẹkẹyẹ, bẹ́ẹ̀ ojú òwìwí ju tẹyẹkẹyẹ lọ. Àwọn ẹwà èdè nígbà tá a bá torí kẹran má jèrè tá a ní kí wọ́n lọ rèé dọkànù sáàtàn, ẹ jẹ́ ká rántí pé bórí ẹran òun ò bá burú, ó di dandan kó ràkìtàn lọ́jẹ̀.
Èèyàn á dẹ̀rò bóyá ọ̀fọ̀ ni.
Kí dẹ́ kí n ṣọ̀fọ̀ o, but ẹwà èdè ni wọ́n ń pè é. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀, a bá tàn àwọn àgbàlagbà lọ, a máa kọ́ fọ̀ náà o. Wọ́n á kọ́yàn lọ fọ̀, wọ́n á kọ́yàn lọ́rọ̀ ọ̀fẹ́. Tí n bá sọ fún yín nísìnyí pé ọ̀rọ̀ kan wà ní ṣàkótó àgbà fẹ̀mí, ṣùgbọ́n tó bá yá máa sọ yẹn ní pé ọ̀rọ̀ kan wà nú mi tí mo fẹ́ sọ, mi wà nílò inú.
Àwa ti máa rò bóyá ọ̀fọ̀ lẹ pa lọ, ẹ ti tà wá dànù.
Ẹwà èdè dẹni.
Ó dáa sà, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé ẹlòmíì tó bá ti pe àwọn èdè yẹn, pé àwọn èdè yẹn, pé àwọn èdè yẹn, ẹni tí ò bá lè ṣáájò sí kó ṣàdúrà sí.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ àti ẹ̀rí ìgbà kan rí tẹ̀yìn rí nǹkan àbàmì tó bá yín lẹ́rù nígbà yẹn lọ́hùn, tẹ́ wàá fi wọ́n pé ah, ṣe lèmi ó tọ́ Jésù lọ nípa eléyìí o?
Ẹ mo ṣe fíìmù kan, wọ́n á pe àkọlé ẹ̀ ní Àjẹkù Orò ni mo pa àkọlé ẹ̀. Mo lọ yà nílùú kan tó ń pè ní Ìgbògílà ní Yewa. Ibi tí mo ti ń ṣe fíìmù yẹn lọ́wọ́, ẹnìkan kan àbá mi ni pé Alébíoṣù, ṣé bí nǹkan tó sọ ni pé wọn kì í rájẹkù orò. Níbo lèmi ti rí fíìmù tèmi tí mo pè ní Àjẹkù Orò? Meanwhile, n tèmi fi pè lájẹkù orò, ká ní fíìmù yóò tí jáde, mi ní sọ o, mi ní túmọ̀ nǹkan tí mo fẹ́ túmọ̀ fún yín. Nǹkan tèmi fi pè ní Àjẹkù Orò ni pé àwọn èèyàn á máa lọ fi wò. Meanwhile, ibi tí mò ń lọ náà ni pé àìrájẹkù orò. Ṣùgbọ́n tí màá sọ pé àìrájẹkù orò, wọ́n á ti tètè mọ ibi tí story lọ. Mo wá pè ní Àjẹkù Orò. So wọ́n á lọ wò pé àṣà àjẹkù orò wà ní, ẹ jẹ́ kí wọ́n tán kọ síbẹ̀. Ṣùgbọ́n mo máa sọ fún ọ̀rẹ́ mi yẹn pé Àjẹkù Orò, ẹ mo fẹ́ mo ń portray pé nínú gbogbo òòṣà, orò lágbára jù. Ó nítorí nílẹ̀ French tó ń ti wá, àwọn òǹtàṣírí orò bẹ́ẹ̀ yẹn o, pé kinní kan gbá kan dogójì orò wájà. Èmi ò mọ̀ pé òun ti túmọ̀ ọ̀rọ̀ yẹn síbòmí fún mi. Ó kàn di lálẹ́, èmi àti Lálùdé à ń ṣiṣẹ́ lọ́wọ́ bá ń record. Bó ṣe wá pè mí ní ẹ pé kí wọ́n lọ wọ ọwọ́ setman mi, pé ọwọ́ ẹ̀ ti gbiná, pé ó ń test ètò ìbọn tá a fẹ́ lò, ó ń test ẹ̀ wò. Ń bá rush lọ. Mo débẹ̀ lóòótọ́, mo rí pé wọ́n ń bá pa iná lọ́wọ́ ẹ̀. Ìgbà tán paná, èmi kàn di ọrùn ọwọ́ ẹ̀ mọ́, ọwọ́ ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní kákò. Mo wá di ọrùn ọwọ́ ẹ̀ mú. Nítorí wá sí mi lọ́kàn ni pé kí n máa pray fún un. Mo bẹ̀rẹ̀ sí ní pray, mo ń pray lọ yẹn, èmi kàn rí pé mo ń ṣubú lọlẹ̀. Mo notice pé mo ń lọlẹ̀ ṣá. Ẹnìkan àlẹ́ mi mẹ́ni tó jẹ́. Létà àgbà tí ojú mi wálẹ̀, mo wá rí pé ọmọọṣẹ́ mi kan ló dúró lẹ́yìn mi. So nígbà yẹn, mo kàn gbọ́ gbà tí nǹkan kan dún bí ìbọn. The next thing báyìí, mo kàn rí pé nǹkan kan ń kán mú mi. Mo wá ṣe báyìí pa kàtá ò ṣe mí, ó dẹ̀jẹ̀. Wọ́n ní ah, ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ tí wọ́n rẹ̀ sí ń dà lẹ́nu mi. Ẹ̀jẹ̀ ń jáde nímú, wọ́n pè mí lápèta, ẹ̀jẹ̀ wá ń jáde ní imú àtẹnu mi. Àwa stop iṣẹ́ mi, lè ṣiṣẹ́ mọ́. Wọ́n wá gbé mi láti lè gbé mi pé kẹ́jẹ̀ yẹn bá má wà mọ́ báyìí. Wọ́n wá kọ́kọ́ gbé mi lọ́dọ̀ àbáláwo kan nílùú yẹn. Wọ́n ní kán lọ sáré rẹ̀ ràn wá. Ẹni tó pọn owó sẹ́yìn tó gbé báàgì ó dání. Mo ní ẹ lọ ra, ẹ má jẹ́ kí n kú. Tí má dẹ̀ ti ń sọ̀rọ̀ báyìí, ẹ̀jẹ̀ máa jáde. Wọ́n lọ rẹ̀ ràn wá, wọ́n ṣe oríṣiríṣiríṣi nǹkan, ẹ̀jẹ̀ yẹn stop. Wọ́n ní ṣe mo ti wà ókè? Mo ní mo ti wà ókè. Mo ní ẹ dá mi padà sí location. Culture dẹ̀ ni à ń ṣe. Wọ́n dá mi padà sínú abúlé yẹn. Bí director mi ṣe sọ pé Alébíoṣù ṣó yá, mo ní ó yá. Èmi dẹ̀ mo ṣọ̀bánú ẹ̀. So mo yẹ wọṣọ tí mo tún bẹ̀rẹ̀ máa sọ̀rọ̀ kíní kejì báyìí, ẹ̀jẹ̀ kan bẹ̀rẹ̀ sí ní dalẹ̀ nu mi again àti mú. Ha! Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ké, wọ́n á tún gbé mi. Wọ́n ní kó má gbé mi lọ́dọ̀ babaláwo yẹn, wọ́n tún gbé mi lọ bòmíì. So n tójú mi ti rí, ah, kò ṣeé fẹnu sọ. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run Òun ló là mí. Gbà tí wọ́n ní mo ní kó máa gbé mi lọ sí church mi, pé tólódì mi bá tiẹ̀ fẹ́ kú, ẹ jẹ́ kí n lọ kú sí church. Wọ́n á gbé mi lọ sí church mi. Olùṣọ́ mi bó ṣe rí mi báyìí, wọ́n tẹ́wọ́ gbà mí, bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi, bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, ẹ̀jẹ̀ náà wá stop. Wọ́n ṣe wá dá mi padà lọ sí location, wọ́n ṣe wá lọ parí iṣẹ́ yẹn. So mélòó ni mo fẹ́ kà? Ìgbà kan mo lọ bá Abìjà ṣeré, ó pe àkọlé fíìmù yẹn, ó ti pẹ́ gan o, ó pè ní Ìpadàbọ̀ Abìjà. A lọ ṣe nílùú kan tó ń pè ní Gbénájẹ, Gbénájẹ Yẹ̀yẹ̀, ó wà ní side command lọ́dún náà. Ó ti pẹ́.
Ó ti pẹ́ àbí?
Ah, ó mà ti pẹ́. Ọ̀rọ̀ tí mo máa ń sọ yìí má ti pẹ́.
Àgbénájẹ ṣì wà bẹ́ẹ̀ ni.
Ó ṣì wà, Gbénájẹ Yẹ̀yẹ̀ ni. Míwàá àwọn ti kìlọ̀ fún akátó lọ pé ká ṣọ́ra, àwọn àgbàlagbà pọ̀ ń lu yẹn gan o. Mi ò dẹ̀ ń bẹ́ àwọn tó tírénì wá wà ní tabadélu onílùú, ká máa ṣe bẹ́ẹ̀ ní tí ó mọ̀ ní o. So on getting there, ẹ mọ̀ ní location ní kálukú máa ní ọ̀rẹ́ oríṣiríṣi. Èmi àtọ̀rẹ́ mi kan wá jókòó wájú ìtàlẹ́ kan lọ́sàn-án ní àmú gàrí. Bá a ṣe mu gàrí yẹn, ìyá arúgbó kan jókòó lórí àgbàntara ṣé àkàn wà tó ń pè ní kamṣíà, wọ́n jókòó sórí ẹ̀, wọ́n ń pè ní àgbàntara. Gbogbo orí ẹ̀ ti funfun. Ó wò wá bá a ṣe mu gàrí. Ọmọbìnrin kan kàn ń bọ̀ ni nínú actress tiwa, ó kàn yọ ọmọ ẹ̀ lẹ́yìn, ó kàn gbélé síwájú ibi táyà ti mu gàrí. Ó lọ nítorí pé ó ń ṣeré pa lọ́wọ́ ni. Màmá yẹn wá ní ọmọbìnrin yìí má bàjẹ́ o, kò tiẹ̀ lè kíyàn, ó dẹ̀ gbọ́ mọ́lẹ̀ bí ó dẹ̀ lọ. Màmá yẹn kàn rà á dìde ni, àgbàlagbà ni o, ó dẹ̀ gbọ́ lọ́mọ yẹn lórí báyìí. Ojú èmi àti ẹ̀ wá ṣe mẹ́rin, ó dẹ̀ padà lọ jókòó.
Ah! Ibi tẹ́yìn ti mu gàrí.
Ibi táyà ti mu gàrí, ìyá yẹn dìde lórí ibi tó jókòó tó wá gbọ́wọ́ lọ́mọ yẹn lórí.
Ah.
Ó ní ìyá ẹ̀ bàjẹ́ pé kò lè kíyàn, ó dẹ̀ gbọ́ mọ́lẹ̀, ó dẹ̀ lọ, ó wá lọ jókòó padà. Ah, ìmbá pè kejì mi, mo ní orí nǹkan tí mo máa ń ṣe nísìn. Ah, ó ní kí n jẹ́ ká máa mu gàrí wa lọ, wípé ìyá ẹ̀ tèrè ti fọ́ lórí tó torí pé ó ń ṣeré pa tó wá gbọ́mọlẹ̀ ń bí kọ́ eré wo ló ń ṣe tí ò lè gbọ́mọ ẹ̀ dání. Ah, ẹ má dìde, mi lè mu gàrí yẹn mọ́. Má lọ dún lẹ́yìn ilé kan pàpà, àbí kí n pe màmá ọmọ yìí, kí n sọ fún un pé màmá yẹn ti gbọ́ wọlé ọmọ ẹ̀ lórí. Ẹ̀mí kan tó tàn mí wá pé ah, tó bá níta ló sọ fún un, tó bá lé mi, mi ìwà sọ̀rọ̀ yẹn. Nígbà tó di lóru, àwọn kan a ní night, èmi ò ní night, èmi bá lọ sùn lóru. Mo ti wòran wọn tó ń ṣe night díẹ̀ àti orúnkún bá lọ sùn. Meanwhile, ńgbà yẹn wọn ń gbòtẹ́ fún wa, wọ́n máa kàn wá yàrá kan fún wa, wọ́n lè kó àwa bíi 10 sínú yàrá kan ní ilẹ̀ tí wọ́n ò rẹ̀, ilẹ̀ pupa dẹ̀ níbẹ̀. So èmi kàn wọlé sáàárín èèyàn mi, mo sùn. Tí n bá ti sùn lọ, tó ń gbé mi lọ, máa kàn rí pé àwọn ìyá kan wọ́n ró aṣọ òkè, wọ́n fún ìjà, wọ́n kó lẹ̀kẹ̀ sọ́rùn, wọ́n kàn máa wọlé bọ̀ báyìí ni. Tí n bá bu iye mi máa ń lọ bí pé kí n bu iyẹ̀pẹ̀ pupa yẹn, tí n bá dà báyìí, máa wá wọn tì. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ títí tílẹ̀ fi mọ́, mi ì lè sùn. Gbà tílẹ̀ máa mọ́, bọ́rùn mi ṣe tó báyìí nìyẹn, mi ì lè sọ̀rọ̀ mọ́. Ah, mi ì lè sọ̀rọ̀. Mo wá ń pa àwọn èèyàn mi, Alébíoṣù, kí ló ṣe é? Mo gbọ́ràn o, pọ̀ mi ì lè sọ̀rọ̀. Màá ní kan fún mi ní pen, mo á fẹ́ ń kọ nǹkan lẹ̀. Gbogbo àwọn tó jẹ́ pé àwọn jógbòlógbò láàrin wa, ṣàǹpá jura wa lọ tí ìjàkadì kọ, ẹlòmíà máa tari á jẹ, màá rí pé ó já tari báyìí, á pò oríṣiríṣi nǹkan. Mò ń gbọ́n tó ń pè ó, wọ́n á tú sí mi lọ́rùn, ọrùn mi ò lọlẹ̀ o. Ó yálẹ̀ nìkan ní ẹ ṣe jẹ́ ká máa gbálé bí oṣù lọ sọ́dọ̀ babaláwo tó wà nílùú yìí. Wọ́n bá gbé mi ó dọ̀dọ̀ babaláwo yẹn. Gbà tí yẹn rí bá ó ní ó ní kán gbé mi lẹ̀, ó wá sọ èyí tó fẹ́ gbà. Wọ́n lọ bá bìjà pé lára actor yín nǹkan ń ṣe yẹn náà, wàá wò mí. Wọ́n bá fún wọn lówó. Bàbá yẹn nìkan máa lọ, kán kó mi kan lọ. Bàbá yẹn lọ oríṣiríṣiríṣi nǹkan, ó ṣàṣà àwọn nǹkan tó máa ṣe ṣá. Ó gbé nǹkan kan, ó fi pa ọrùn mi, á gbé mi wàá fẹ́ sí mi lọ́rùn. Nígbà tó yá, ó dàbẹ̀ ni pé wọ́n gbé odindi ilé kúrò lórí mi. Mo kàn rí pé orí mi fúyẹ́, bọ́rùn mi ṣe bẹ̀rẹ̀ sí ní padà sí ipò nìyẹn.
Ẹ̀ẹ́dẹ̀ ṣe pé ṣe pé sọ̀rọ̀ fọmọ.
Mi ò dẹ̀ ṣe pé mi ò sọ̀rọ̀ yẹn. Mo wá rántí pa abájọ tí bàbá mi fi ní iléèwé ni mo rán ẹ o, mi ò rán ẹ ní tíátà lọ ṣe o. Ìjọ tí n bá gbọ́ pé o ṣàwo, ìjọ yìí ni máa kọ̀ ẹ́ lọ́mọ o. Èmi dẹ̀ ti ṣe tán o, mo ti ṣe tán pẹ̀lú wọn o. Ọ̀rẹ́ mi kan tá a jọ wá, wọ́n pè ní Olúborí, òun lèmi ń dúró pé kóun parí iṣẹ́ tiẹ̀ ká lè tó ládùúgbò lájọ ń gbé. Ṣé ẹ rí tí ara mi yá báyìí, tí mo he báàgì mi, ó bá dẹ̀ ń wọ kó o parí iṣẹ́ tiẹ̀, èmi ń lọlé o. Ó ní kí ló dé? A ní jẹ́ kí n máa lọlé, kí n lọ yọjú sí bàbá mi. Nígbà náà ni wọ́n á mọ̀ pé àṣẹ iṣẹ́ yìí àṣé kò ṣeé ṣe lójú lásán. Tọ́nà ẹni tó bá máa ṣe àmúra, téèyàn ò bá lè ṣe oògùn, á lè gbàdúrà. Dẹ́ẹ̀ má lọ kiri mọ́ oògùn, àṣé oògùn ẹ̀gàn tó lè help mi. N bá lọ ń ṣoògùn, tá a máa ń fún ẹnì kejì mi lóògùn, á jẹ́ fóun, kò ní jẹ́ fèmí. Àwọn kí ni mo máa fẹ́ ṣe báyìí? Iṣẹ́ yìí ó dẹ̀ wù mí torí mo ní passion fún. Títí títí Ọlọ́run fi wá ṣe débi pé Ọlọ́run wá darí mi débi pé máa ń gbàdúrà. Máa pé kí ni mo tún lè jẹ́ kí n máa lọ gbàdúrà. Nígbà tó máa ń gbàdúrà yẹn, Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní ṣe díẹ̀ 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 títí Ọlọ́run fi ṣe débi tí mo dé. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́ bọ̀ o.
Ẹ̀yin tèmi, I am officially shook on this chair. Ara mi gbọ́.
Bá mi, hey, African A-list lẹ́sìn wá, ẹ má gbàgbé, ṣé ẹ enjoy ara yín sà? Wọ́n ní kí n tún jẹ́ kẹ́ ẹ enjoy, kí ẹ enjoy. Wọ́n ní mo lè jẹ́ kẹ́ ẹ enjoy dáadáa. Ṣé ẹ enjoy ara yín sà?
Mo enjoy ara mi.
Sà.
Ata tó ta ẹnìkan kan ni.
Ẹ̀yin tèmi, it is still African A-list. I hope you are enjoying our stories o. Ha. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń wò wá lọ́wọ́, ẹ ti máa ṣe ha hu ha. Èmi gan mo kàn pa mọ́ra nítorí inú studio la wà. A gbọ́dọ̀ máa pariwo. Please don't forget to subscribe, like, share this please to story lovers likewise as you. Sir, in fact, àwọn ọ̀rọ̀ ńláńlá ńláńlá tẹ̀ ń sọ yìí, mo ṣàlérò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń kẹ́kọ̀ọ́ lára tibẹ̀. But nǹkan kan ló wá wá sí mi lọ́kàn láti béèrè: níbo ni mọ́mì wà ní gbogbo ìgbà tí àwọn ọkọ̀ yìí ṣẹlẹ̀? Ṣé ni mọ́mì ò sọ wípé ọ̀gbẹ́ni jókòó sílé, iṣẹ́ tíátà is not by force?
Bẹ́ẹ̀ ni, màmá mi ní ṣe dandan ni iṣẹ́ tíátà yìí? Mo ní nǹkan tí mo nífẹ̀ẹ́ sí ni pé mo dẹ̀ fẹ́ ṣe é. Ah, àwọn sọ tí àwọn fún mi o. Màmá mi wá jẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé a ní ṣo mọ̀ pé mi ò mójú kí n kírun lọ. Ibi màmá mi ò dẹ̀ fi ṣèkà àwọn ọmọ báyìí ń tojú wọlé. Irú ẹlòmíì tó jẹ́ pé tó bá níyà tó lè tojú bọlé, àwọn lè máa rí ló ń tètè dìde. Ìyá àti wọgbá bó ṣe ń wọlé ikú lọ́ máa wọ tarun. Ipò ọmọ mi, iṣẹ́ tó yàn láàyò yìí, ó gbọ́dọ̀ jẹ́ èèyàn bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ lórúkọ, wọ́n gbọ́dọ̀ máa gbúrò ẹ̀ káàkiri. Gbogbo eré tí mo sá tọ́lọ́run fi fi mí hàn, Ọlọ́run ló bá mi sá, èmi ni mo sá. Ìgbà tí bàbá mi ò tí kú, bàbá mi tẹ̀ máa ń ṣe kíní kan, á kàn jí mi lóru ńgbà mi, á ní kan á dó lórí odó yìí. Tí máa dó lórí odó, á bẹ̀rẹ̀ sí ní sín gbẹ́rẹ́ sí mi lórí. Ìmọ̀ kí ni ìtumọ̀ gbogbo ilé ìbáyọ̀ Ọlọ́run. Ìjọ mi á jí mi lóru, á ní dó sórí ọlọ yìí, á ti fọ́ ẹ̀kọ́ sínú igbá kan, á ní kí n mú. Ìwọ tó lọ ń ṣe tíátà, tó lọ ń ṣe gbá, mo dẹ̀ sọ fún ẹ pé kíní o ṣàrùn rí pé kíní yìí ó fẹ́ ṣe. Àmọ́ ìgbà tí bàbá mi kú tán, màmá mi ò mọ bó ṣe ń, bàbá mi kú síwájú màmá mi, màmá mi ò mọ ọjọ́, á sọ pé òun ṣáà ń gbàdúrà fún mi o, níwọ̀nba tí òun lè gbà o nínú kinní o, èmi ni mo ní kinní. Nígbà tó wá di pọ́lọ́run wá ń fi mí hàn, màmá mi wá ń fi mí yangàn. Tó máa ní, "Màmá, ẹ wá wo bọ̀dá mi Déwálé, ẹ wá wò wọ́n nínú kinní kan." Òun náà á wò ó, tó bá bá ó lóun á rò pé á ọmọ bèrè bèrè ó dẹ̀ bẹ̀rẹ̀ kinní. Ṣùgbọ́n bí mo ṣe lórúkọ yẹn tó, Ọlọ́run ò fowó kún. Ìyẹn ló sì ń jolódì mí níyà. Ọlọ́run fún mi lẹ́bùn láti kọ tán. Mo ní tàn ńláńlá oríṣiríṣi tí mo kọjọ sínú ilé. Kò sówó tí mo fẹ́ fi exhibit ẹ̀. So màá kọ́ tó bá ti wá, tí inspiration yẹn bá wá, èmi aṣákọ́ màá máa gbé sílẹ̀, màá máa pé ńjọ́ kan Ọlọ́run máa ṣe. Torí kálé èmi náà mo lówó pẹ̀lú orúkọ tí mo ní ni, ipò ìkọ́ni máa wà. Ṣùgbọ́n ó yọ Ọlọ́run náà o, ó yọ Ọlọ́run náà o. Wọ́n ní ewé kan lè jábọ́ lára jẹ kó má mọ̀ nípa ẹ̀ o. So ọ̀rọ̀ mi yọ Ọlọ́run ṣá, jẹ́ kí n filẹ̀ bẹ́ẹ̀.
Ó dà, mọ́mì ńlé ńkọ́ báyìí?
Màmá mi ti kú.
Mọ́mì ńlé, ìyàwó?
Ìyàwó mi wà dáadáa. Òun ló máa ń fàdúrà ràn mí lọ́wọ́ nísìnyí.
Àdó àwọn ńlá.
Ee, òun ló wá di pé nísìnyí òun á ní ṣọ́ọ̀ṣì kan bẹ̀ yẹn, wọ́n náà àdúrà máa ń gbà bẹ̀, ṣàṣọra ẹ o. Wọ́n ní ṣọ́ọ̀ṣì bíi báyìí, because òun tiẹ̀ nígbà tí máa fẹ́ kérúbù ní sẹ̀lẹ́ lèmi pọ̀, èmi tí mo padà wọ sẹ̀lẹ́ o. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ òun á jí lóru ńgbà míì, á bọ́ sí o, á máa gbàdúrà, á máa ṣe. Mo dẹ̀ rí pa ẹ o pẹ̀lú tèmi náà ń ṣe bẹ́ẹ̀.
Ó dá sá, wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín pé as a minister of God, ẹni tí Ọlọ́run ń lò dáadáa, báwo lẹ ṣe wá ń ṣe pẹ̀lú ohun tá a bá wí fọ́gbọ́lọ́gbọ́, ohun tá a bá wí àwọn ọ̀rọ̀ yẹn, báwo lẹ ṣe wá, báwo làwọn èèyàn ṣe máa ń mọ̀ pé ok, bàbá Alébíoṣù lélẹ̀, bàbá Olùṣọ́ ẹ, wòlíì Ọlọ́run lélẹ̀ ẹ, báwo lẹ ṣe máa ń ṣe sí àwọn?
Wòlíì Ọlọ́run lélẹ̀. Ẹ ó dàbí ẹ mọ̀, àná Sunday, èmi kàn wà nínú church náà, wà ní ẹnìkan béèrè mi ń ta, wọ́n á jáde sí i, ó wá jẹ́ àwọn content creator ló bá ní, "Ah, ó yà lẹ́nu gbà tó ní sẹ̀lẹ̀ ni mí, òun á fẹ́ ṣe nǹkan kankan tó jẹ́ pé àwọn èèyàn máa wò pé so ẹni yìí wòlíì Ọlọ́run ni. Ó lóun fẹ́ ṣe nǹkan pẹ̀lú mi. Ó ní ó yà òun lẹ́nu pé òun lè bá mi nínú church. Aṣáṣe kìíní yẹn ṣá, bí irú nǹkan tí ẹ̀yin ń béèrè yìí pé báwo ni, ó ní báwo mo yẹ ń ṣe pọ̀. Ṣe rí àwọn tán ní church mi, àwọn olùṣọ́ ọbẹ̀, Bíbélì sọ pé ó ní tó jẹ́ tẹ̀mí, ó ní tẹ̀mí ni, ó ní tó jẹ́ tara, ó ní tara ni. So tí n bá wà ní church, èmi náà máa kó gbogbo n tó jọ máa ń rò nípa à ń pọ̀fọ̀, à ń pe àyájọ́ mi, tẹ́ni jẹ́ kó wá sí memory mi rárá. Torí ẹ̀ tí n bá wà ní church, máa tẹjú mọ́nú pẹpẹ yẹn pé Ọlọ́run màmá Wọ́n máa communicate pẹ̀lú ẹ̀. So tí mo bá dẹ̀ wá dé location, mo ní ìwé tí mo máa ń kọ àwọn ọ̀rọ̀ tí mò ń sọ sí. Màá wá gbé ìwé yẹn, màá bẹ̀rẹ̀ sí tó máa sọ fún mi pé ẹ̀ continuity man mi bá ti wá bá mi pé Alébíoṣù yẹn, AD yẹn, pé ibi báyìí là ń lọ, nǹkan báyìí ló ṣẹlẹ̀ ńbẹ̀. Sùnà sáré gbé ìwé mi, màá wo ọ̀rọ̀ tó bá bẹ̀ mu, wọ́n ti gbé sórí, màá wá dé padà, màá ní mo ti rẹ́dẹ̀ yẹ ká lọ. Wọ́n á dẹ̀ sọ nǹkan tó ń fẹ́ ń bẹ̀ fún mi. Èmi á bẹ̀rẹ̀ sí ní kí Yorùbá bọ̀ ni mo ṣe méjèèjì ò dẹ̀ dira wọn lọ́wọ́. So ìjọ tí mo bá ní change church, màá lọ. Ìjọ tí location
Ẹ má bínú, daddy mi, ẹ má bínú. Ó ní question kan tó wá sí mi lọ́kàn, ẹ má bínú, so sorry. Ǹjẹ́ tẹ́ ti wà ní church, tẹ́ ti wà nínú ìmísí, tó wá jẹ́ wípé àlejò kan wá wá tí ò mọ wípé ẹni ìdí ẹ̀dẹ̀ ti mọ̀ pé òun máa ń rí yín nínú fíìmù gẹ́gẹ́ bí babaláwo àbí àwọn pèdè sọ̀rọ̀ sọ̀rọ̀ pèdèpèdè ṣàwọn oníṣègùn, tẹ wá jíṣẹ́ fún ẹni yìí, tẹ́ni wọ́n wò pé, ah, tí babaláwo náà ṣọ́ọ̀lì jẹ́ tiẹ̀ tí.
Ìyẹn ti ṣẹlẹ̀ láìmọye ìgbà sí mi, tó jẹ́ pé èèyàn máa bá ọ̀rọ̀ nǹkan mi wá, ọ̀run á máa wá sọ̀rọ̀ ẹ̀ fún mi. Tí n bá wá sọ fún á ní báwo ni mo ṣe mọ̀, ọlọ́mì máa bìlú pé babaláwo gangan lọgbẹ́ ní iṣẹ́, ó kàn lóhùn ìṣe babaláwo ni. Tí n bá wá ń sọ̀rọ̀ ara ẹ̀ fún,
A máa rò bóyá.
Á rò pé bóyá mo sínjú àbí bóyá nǹkan kan. Mi ò dẹ̀ sínjú. Nǹkan tọ́run ń bẹ́ mi sọ lọ́wọ́lọ́wọ́ tí tó máa fi lọ, á máa wá yà lẹ́nu. Tàbí tí n bá dé location gbà mí níbi tí mo jókòó sí, tí mo bá náà tá lọ́mọbìnrin yìí wá wá, ó ní à ó ní báyìí ló bá wà, tí mo máa ń sọ àwọn ọ̀rọ̀ ara ẹ̀ fún. Tàbí ọ̀run sọ pé kí n béèrè pé màmá ẹ̀ ń kọ́, mo béèrè pé màmá ẹ̀ tí màmá ń wà kan báyìí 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 kan tí mo sọ fún á lọ bá àwọn èèyàn wọ́n lè bó ṣe ṣọ́ àbáláwo gangan ni, torí kò ní kọ́ ronú lọ pé bóyá wòlíì Ọlọ́run ni mí, pé ṣọ́ àbáláwo gangan ni. Wọ́n sọ wọn gangan kan fún mi, bó ṣe rí gangan nìyẹn. Àwọn tó ti mọ̀ mí máa ń sọ pé àwọn pé wòlíì ni, ṣé torí pé ó ń pọ̀fọ̀? So bí ìyẹn ti wáyé lóríṣiríṣi.
Ó dà, ẹ ṣé gan sá. Wọ́n ní kí tí wàá béèrè lọ́wọ́ wípé ìjà tẹ̀ rí gbà kọrin ẹ̀ tẹ̀ sì máa ríran fún akẹ́ tó lọ bíbá ẹ̀. Wọ́n ní ibi yìí pé ìjà tẹ̀ rí gbà kan rí tí ẹgbà role kan tó wá sọ wípé torí àtijọ́ àti mọ̀ àti bí nǹkan ṣe tight nígbà yẹn lọ, tó wá ní kẹ́ wá máa sọ̀rọ̀ ń pa àwọn kiriyó. Ẹ mọ̀ pé sọ àwọn ẹlẹ́sìn kan máa pe àwọn Kìrìsìtẹ́nì ní kiriyó, tó máa ní kẹ́ wá máa sọ̀rọ̀ wọn ní àìdá nínú movie role yẹn jẹ́ tẹ àti.
Mi ò tí ì ṣe rí, ṣùgbọ́n wọ́n máa ń sọ pé kí n ṣe role tó jọ bẹ́ẹ̀, bíi pé àwọn ní ṣọ́ọ̀ṣì yẹn, bíi pé wọ́n gbáyàn, ṣùgbọ́n kì í ṣe pé bí a kì í sọ̀rọ̀ against wọn. So ẹ mọ̀ pé ńgbà tí n bá dẹ̀ ti ṣe nǹkan tí ò dá nípa wọn, wọ́n máa fojú yẹn wò wọ́n. Yẹn ni pé nígbà tí wọ́n máa kọ́ sọ pé kí wọ́n á ṣe alàgbà nínú fíìmù, wọ́n ní alàgbà yẹn fake ni, kò rí nǹkan kan, ó kàn ń tán àwọn èèyàn jẹ ni. So mo ṣe role tó jọ mọ́ bẹ́ẹ̀.
Ẹ ṣe tó.
Ẹ mo kàn ń gbá màmá yẹn ni. Ó yà lẹ́nìkan á tàṣírí mi. Mo ti gbàgbé title fíìmù yẹn.
Ó dá, ẹ ṣé gan sà, mo dúpẹ́. Wọ́n ní kí n béèrè lọ́wọ́ yìí pé gbogbo wa la mọ̀ situation of the country, gbogbo wa ni ó rọrùn ká má sọ nǹkan
Ah, ìyẹn lágbára díẹ̀, ó dàbí nǹkan o.
Ah, wọ́n ní Báwo ni situation ìlú yìí ṣe affect the way bí set ṣe rí nísìnyí àti experience tẹ àwọn nǹkan tí ẹlòmíì lè sọ pé láyé ìgbà kan, nígbà tá a bá lọ sí set, wọ́n máa ra oúnjẹ fún wa, àmọ́ sí ayé sí a lè róúnjẹ, kódà hòtẹ́ẹ̀lì gan ò lè rí gbà.
Ó dàbí nǹkan.
Wọ́n á ní tó bá ti shoot tán, kó máa gbalé ẹ lọ ní àwọn. Fún àpèjúwe ní sà, ọ̀nà wo ni àwọn nǹkan ti change nípasẹ̀ bí ìlú ṣe le ní ọ̀sẹ̀?
Nǹkan ṣe mọ̀ pé ọ̀rọ̀ ìlú yìí, gbogbo èèyàn ló kàn o.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá ní kò kàn ó, irọ́ ló pa o. Ṣẹ́ríkì wá ń ṣe pé bóyá rárá, but irú ẹni tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá sọ pé òun máa gba 500K, ọwọ́ kan wọ́n máa fún un. Irú àwọn ènìyàn yẹn, wọ́n á máa wá fi 400,000 àbí 300,000 bẹ́ẹ̀ wípé ṣé òun náà rí bí ìlú ṣe rí, pé kò dẹ̀ ń ṣe gbogbo owó tà ná sí fíìmù náà là ń rí padà. Ìmí akàn ń risk ẹ̀ náà ni, a lè ṣe tán kọ́lọ́run ní kí ó lọ, ìmí lè má lọ. Tá la fẹ́ sọ fún ẹ̀ náà bá wò pa àwọn tó ti ń produce lọ́wọ́ yìí, ọ̀gá ni wọ́n, pé kò easy náà, á ò pò dá máa rí, ẹ jẹ́ kí n bá yín ṣe. Àwọn nǹkan tí ó yàtọ̀ bẹ́ẹ̀ náà, lówó tá à ń san fúnra wa tó jẹ́ pé ẹ̀dínkù ó ti bá a. Irú tó pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n bá gba hòtẹ́ẹ̀lì míì fún star míì, tó bá náà ó wò lè súnrú hòtẹ́ẹ̀lì yìí o, wípé hòtẹ́ẹ̀lì lágbájá báyìí lòun fẹ́ wọn, ìyẹn máa wọ́n. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn ò ní sọ pé ó máa wọ́n, wọn á ní hòtẹ́ẹ̀lì tó lóun fẹ́ yẹn ní kẹ́ lọ gbà fún. Ṣùgbọ́n ní ìsìn, tẹ́ bá sọ pé hòtẹ́ẹ̀lì báyìí lè fún wa ní à Ó má bínú sá ọ̀hún ní ṣàkọ wọn á máa bẹ̀ náà ni o, pé kó jọ pé tẹ́ ẹ̀ bá wá kọ̀, bóyá ká kóye táwa ní lágbára fún yín, kẹ́ ẹ fowó kún, kẹ́ ẹ fi gbà tẹ́ ẹ like, pé tágbára wa ká ní ẹ jọ torí Ọlọ́run, kò ní rí bẹ́ẹ̀ ń gbà mí. Ẹni àtúnwò pé wẹ́ kí ló ń fẹ́ ṣe fún wọn, ẹni ó lè jẹ́ àwọn tó ń ṣe ń bọ̀, á pè jẹ́ káà náà ká encourage wọn láti lè assist wọn, àbá wọn ṣe. Lóòótọ́, àwọn upcoming míì wà tó jẹ́ pé wọn ò ní gbalé fún wọn o, bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí o, wọ́n kàn lè lọ tọrọ lé ládùúgbò, tàbí kàn sọ pé èmi màmá wàá máa lọ, wàá máa wá ni o. Tó bá mọ̀ pé o lè lọ, kó o wá. Tó o bá lówó tó lè fi gbalé fúnra ẹ̀. Ìgbà téèyàn náà bá mọ̀ pé òun náà ṣì ń bẹ lọ́n pé kán mọ̀ òun ni, kò ní sọ̀ǹkan tó máa ṣe ju pé ó dáa, òun á máa lọ, òun á máa wá, tàbí kóun wá ibi tóun lè máa sùn ládùúgbò, kóun lè bá yín ṣe.
Ó dáa, ẹ ṣé gan, mo dúpẹ́.
Torí bí ìlú ṣe rí.
Wọ́n ní aside from acting tí gbogbo wa mọ̀ yín sí, ẹ̀ ń kọ́ tán, ẹ̀ ń produce sir, ṣé Mo ẹ̀mọ́já náà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní aside from àwọn iṣẹ́ yìí, iṣẹ́ wo la bá tún mọ̀ yín sí ká ní ẹ̀ ṣe àwọn iṣẹ́ yìí?
Ká ní mi ìṣàwọn iṣẹ́ yìí, mo fẹ́ jẹ́ oníṣòwò.
Oníṣòwò.
Èmi náà mo máa handle camera báyìí, but mo like láti wà behind camera. So kàn díjọ́ kan, mo kàn wọ́n pé acting yìí ni mo fẹ́, nítorí tó ti wọ̀n mí láti kékeré ni. Mo pé jẹ́ kí n fi camera lẹ̀. Mo tún máa ń direct. I'm a film director tí mo máa ń ṣe. Ká ní mi ìwà ṣe gbogbo nǹkan yẹn, mo fẹ́ kí n jẹ́ oníṣòwò, kí n máa ta nǹkan. Irú ẹ̀ ní ìgbà tí Àgbàlá Gabriel lọ́dún kan, Àgbàlá Gabriel ó wá wò pa Alíbíoṣù yìí, àwọn èèyàn ló ń disturb ẹ̀. Èmi kọ́ ni mo lọ bá wọ́n ní ẹ help àwọn èèyàn torí Ọlọ́run ní káwọn èèyàn nífẹ̀ẹ́ mi káàkiri gbogbo àgbáyé. Wọ́n ní alẹ́ ó kan Alébíoṣù, ẹgbẹ́ Alébíoṣù náà wá, ó nílò ìrànlọ́wọ́, ó nílò kinní kan. Ó dijọ́ kan, wọ́n ń pè nìkan ní Parí Olódó. Òun kàn pè mí ní pé Alébíoṣù, Àgbàlá Gabriel náà fẹ́ gbé ẹ jáde, ó fẹ́ ṣe gbá, fẹ́ ṣe kó ọba ṣàṣùn ipe òun wá bóyá fẹ́ rí mi, ṣé mo lè wá pàdé ẹ̀ níbi kan tó ti fẹ́ ṣe ìsọjí ní Ìkòròdú ní Gbẹ̀rígbẹ̀. Ah, mo wá lọ lóhùn tí àwọn èèyàn ní wọ́n nídìí mi gan, òun dẹ̀ ti fẹ́nu kún o. Bá dẹ̀ lọ lóòótọ́, gbà mo lọ, òun ní Alébíoṣù, ó ní Alébíoṣù nìkan ni máa dá lóhùn ní gbogbo àwọn tó jókòó lọ. Wọ́n gbárò kan wá, wọ́n gbóríṣiríṣi èèyàn wá, ó ní Alébíoṣù nìkan lẹ́mí Ọlọ́run kò ń dá lóhùn. Èmi nìkan ló dẹ̀ dá lóhùn jọ yẹn. Ó bá ní báwo làwọn ṣe máa délé mi níjọ́ náà. Ó kọ́kọ́ fún mi ní 30K ló fún mi pé bó ni mò ń gbé, mo nẹ́gbàá ni. Ó ní kí n máa fi wọ mọ́tò lọ yẹn. Gbà tán parí ìsọjí yẹn, so mi ì lè lọ́mọ, ilẹ̀ ti ṣú, wọ́n á sùn tẹ́ kan. Àárọ̀ ọjọ́ kejì, mo fèsì Abẹ́òkúta. Wá fún mi dé tó máa wá. Ó dẹ̀ wá, ó bá mi sọ̀rọ̀. Gbogbo tó gbà fún mi, ó jẹ́ 5.5 million ló gbà fún mi. Kò bí mi léèrè ₦1 o, ibi téèyàn ò sí, Ọlọ́run wà níbẹ̀ o. Gbogbo nta bá dẹ̀ ṣe láyé, ẹnìkan wà tó wo ojú kan wà tó wo gbogbo àgbáyé ni mo fẹ́ sọ. So èmi wá sọ fún wọn, mo ní ẹ fún mi ní account church yín. Wọ́n wá fún mi, mo wá fún wọn ní 500K síbẹ̀. Èmi á kó 5 million lọ. 5 million yẹn, ó dé site mi, ilé tí mò ń kọ́, ó sì wà nílẹ̀lẹ̀. Ó wá ní Alébíoṣù, ó ní tá a bá ti gbowó fún yín, ó ní ẹ make sure pé ẹ gbélé lọ sókè o. Ó nítorí pé tílé gbígbé bá ti kú òun ọ̀rọ̀ yín, ó ní àtúnṣe pẹ́rẹ́ o ju bó ṣe wà o kọ̀ọ̀kan. N bá bẹ̀rẹ̀ ilé yẹn. Nígbà tí mo gba 5 million, mo lọ ra yanrìn, mo ra blocks, mo ṣáà ra gbogbo nǹkan. Àwọn bricklayer wọ́n bẹ̀rẹ̀ sí ní iṣẹ́ yẹn. Wọ́n wá mọ́ débi pé ó kù kákan, wọ́n á filẹ̀ ń bẹ̀. Nígbà yẹn, owó ti kù 2 million lọ́wọ́ mi. Wọ́n á lọ gba shop, mo ra freezer, mo ra gen, mo wá ń ta frozen food, mo ń ta turkey, ẹja kankan tí mò ń ṣe nìyẹn. Bí mo gba shop yẹn, màmá kan àwájú ibi tí mo gba shop sí ló ó wá bá mi, ó ní, "Alébíoṣù, ṣáà pàì lè dúró níbi tẹ́ wà yìí?" Ah, mo ní kí ni mo ṣe? Ó ní ṣé mo rí pé òun ń ta nǹkan tútù ni? Ah, mo ní bisikíìtì, provisions lẹ́yìn ń tà, ẹ̀dẹ̀ ń ta minerals mọ́ àdó. Èmi náà, ẹ mọ̀ pé àtà máa ń ta frozen food, èèyàn náà lè ta drinks mọ́, so èmi náà ń ta mọ́. Meanwhile, káà tó gba ṣọ́ọ̀pù yẹn, ìyàwó mi ti ń ta minerals nílé. Àwa move gbogbo nǹkan yẹn wá sí shop. Shop méjì mo gbà sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Tí má ti lọ location, òun ló máa máa mójútó, ló máa ń ṣe nǹkan yẹn. Pàtó kan ìyá mo kàn rí pé ọmọ mi bẹ̀rẹ̀ sí ní sick. Ọmọ mi tó bá ti dé láti school, wọ́n á wá sí shop ní àwọn tó kéré láàrin wọn, so wọ́n á wá sí shop, wọ́n bẹ̀rẹ̀ sí ní sick. Máa bẹ̀rẹ̀ sí ní fẹ̀mí wádìí kí ló ṣẹlẹ̀. Ẹ̀mí Ọlọ́run á sọ fún mi pé within the shop yẹn ni ogun yẹn ti ń wá o. Mo wá sọ fún ọmọ yẹn pé tẹ́ bá ti ń bọ̀ láti school, ẹ má gba shop mi wá mọ́, ẹ máa gbalé, ẹ máa lọ ṣe assignment yín nílé, a máa máa dé bá yín.
Ìgbà tó tún yá, ìyàwó mi náà tún bẹ̀rẹ̀ sí ní sick. Ah, mo ní irú oògùn wo leléyìí o? Mo lọ pa àwọn olùṣọ́ mi wá, wọ́n á yabẹ̀ yẹn sí mímọ́, wọ́n ṣe prayer ń bẹ́ẹ̀, mo ṣáà ṣe. Ìgbà tó ìyàwó mi ṣì ń sick, mo á ní ìwọ náà máa wà bímọ, lọ máa dónlé. Mo ní mi akíka ní mi, mo tó ra mi kà mi ìdẹ̀ ní kankan náà o, bọ̀ mo lọ́lọ́run. Bó ṣe wá yá, wọn ò rí nǹkan kan ṣe fẹ́ mi. Màá kàn rí pé ọjà tí mo bá lọ rà, ká ní mo kó turkey, ẹja, chicken, mo kó wọn délé ní báyìí, tó máa dijọ́ kejì, màá kàn rí pé gbogbo nǹkan rùn ṣọ́ọ̀bù.
Ee, gbèsè.
Tí n bá máa ṣí, èmi tẹ̀kọ́ rò pé eku níjọ́ tó kọ́ ṣẹlẹ̀ múná, àbí kú wọnú ṣọ́ọ̀bù yìí, àbí jẹ poison bí kan, ó wá kú síbí. Tí máa ṣí freezer báyìí, ìdín bo gbogbo ọjà tí mo ṣẹ̀ rà lọ.
Ọjà tẹ rà lánàá.
Tí mo rà lánàá. Gbà tó dijọ́ kejì, ìdín bò. Mo tún wọnú ṣọ́ọ̀bù kejì, mo lọ ṣí freezer kejì, gbogbo nǹkan tó wà mẹ́rin náà ti bàjẹ́ gé.
Ee.
Kí ló ṣẹlẹ̀? N bá pè ìyàwó mi, ó bá wá. Ó ní àbọ̀já yìí ti bàjẹ́ níbi tí mo ti rà. Mo ní irọ́ o, ọjà ò bàjẹ́ o, mo ṣàṣẹ máa lọ rajà ńbẹ. Ọjà yìí dẹ̀ ń yá ńbẹ yẹn, tọ́yàn tí mọ́ mi gan, ẹni máa fẹ́ rà ló máa pe celebrity, jẹ́ kí n lọ ra nǹkan tí mo fẹ́ rà ńbẹ. Ọjà yẹn ti ń yá. Abáko á lọ kó dànù. Mo tún wówó, mo tún lọ rọjà míì síbẹ̀. Tá a máa fi débẹ̀ ǹjọ́ kejì, gbẹ́ni ìyàwó mi ṣẹ̀ṣẹ̀ wá gbà, gbogbo ọjà tún ti bàjẹ́ again. Gbogbo kí ni ìbẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní ronú, kò sówó mọ́ tí mo lè tún fi ní rajà síbẹ̀, mo lè fi ṣe. Màkàndé jókòó ń bẹ́, ó yá, obìnrin kan wá bá mi, ó ní Alébíoṣù, ẹ̀ ṣàkíyèsí pé ọjà yín ò rí bíi ti tẹ́lẹ̀ mọ́? Ah, mo ní bẹ́ẹ̀ ni. Ó ní iṣẹ́ obìnrin tó wà lọ́kàn yìí, òun ló ń ṣiṣẹ́ yẹn. Ó ní toró wá rojọ́ yín níbì kan tó ń wà ń bẹ̀, tó ní Alébíoṣù yẹn, ó wá dó níwájú, ó wá ń ta nǹkan tútù, ó wá ń ṣe gbá, ó rẹ̀ mọ̀ pé òun náà ń ta nǹkan tútù ń bẹ̀ yẹn, pé kò ní dúró ń bẹ̀ àfi tí ò bá ń ṣòun. Èmi náà rẹ ti mọ̀ tẹ́lẹ̀ pọ́dọ̀ ẹ̀ ní iṣẹ́ yẹn ti ń wá, toró ti lérí sí mi tẹ́lẹ̀ pé mi ò ní dúró ń bẹ̀. Ó yá, mo kàn sọ fún landlord mi pé mo fẹ́ kú òǹbí. Olówó mi ò tí tán ẹ. Mo ní mo fẹ́ kú òǹbí, mo nítorí pé ijọ́ mélòó léèyàn máa lò nílé ayé tó máa gbogbo ọjọ́ ayé ìjagun. N bá kó gen tí mo rà àti freezer kìíní kejì, n bá kó padà sílé. Drinks tó kù, mo wá kó padà sílé. Táwọn àlejò bá wá, mò ń fún wọn, àwa náà mú. Bí ó ṣe sí nǹkan títà mọ́ nìyẹn. Tẹ́ pé tí n bá dé lọ sí location, nǹkan tí n bá rí náà máa fi sanwó ọ̀hún tán wà ní institution, àwọn kéékèèké mo ṣá ṣe ń ṣe títí di sìn nìyẹn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni mọ̀pọ́lọ̀ máa ṣe.
Ẹ tí ní nǹkan míì tẹ
Mi ní nǹkan kan mi tí mo fi ń yíwọ́ dábàá yìí. So nǹkan tó wù mí ṣe ni pé kí n máa ṣòwò tó kò dẹ̀ sí. Mo mọ̀ pé kò lè lọ bẹ́ẹ̀ títí, kò lè lọ bẹ́ẹ̀ títí.
Ó dáa, ẹ ṣé gan, mo dúpẹ́. In fact, my daddy, ẹ pẹ́ fún wa.
Àmín.
Ẹ pẹ́ fún wa. Ìtàn náà ni gbogbo ẹ̀ máa dà lọ́la.
Àmín o Jésù.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi tún enjoy ara yín díẹ̀. A lè kú sí ìṣòro.
Ẹ ṣé. Àmín, àmín, Jésù.
A lè kú síbẹ̀. My people of God, it is still African A-list. African A-list náà lẹ́wà o. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, ẹ subscribe. Ẹ má worry. 20 plates of pepper soup for you guys when you subscribe. My daddy, wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín pé báwo ló tiẹ̀ ṣe máa ń rí ní ọkàn mummy tẹ́ bá ti ń ṣe àwọn role tó lágbára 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 lágbára? Ṣé yàtọ̀ sádùúrà tó máa ń gbà, ìjọ tí wọ́n tẹ̀ máa ń wọ̀n ní pé ọ̀gbẹ́ni Fadé débi lórí, ó padà wá sílé iṣẹ́ mi wà tó lè ṣe o, ǹjẹ́ wọ́n tẹ̀ máa?
Tí n bá fẹ́ ṣe fíìmù mi, nítorí pé kò sí iṣẹ́ tí mo fẹ́ ṣe, máa sọ̀rọ̀ mi fún. Á bi mí léèrè pé ṣé kinní yìí ò lè affect mi? Ẹ mà ní kò sọ́gbọ́n náà tá a bá ṣiṣẹ́ tó le, torí pé wọ́n rí i pé mi ni mo lè ṣe. Tá a bá ṣiṣẹ́ tó le náà, wọn ò lè mọ̀yàn. Mo ní wo bàbá Ògúndé ńgbà tó wà láyé, wàá rí pé iṣẹ́ tó le tó le ló máa ń ṣe. Mo ní wo bàbá Ajílẹ̀yẹ, Aláàjì Ajílẹ̀yẹ Yẹ̀kínì, tí ńgbà tán wà láyé, àwọn fíìmù tó le tó le, ṣe kòtò ọ̀run, ṣe kòtò ayé, ṣe kòtò gbá, ìyẹn làwọn èèyàn máa notice yàn. Ah, ọ̀gbẹ́ni yìí máa ń ṣiṣẹ́ tó le lóòótọ́, ìyá ẹ̀ máa ń jẹ̀yàn o. Àwọn tá à ń táṣìírí wọn, wọ́n á wá lóru, wọ́n á nàyàn. Èèyàn á rò pé òun jábọ́ lóyún ẹnu ọkọ̀ ni. Tẹ́lẹ̀mí bá máa jí làbá, gbogbo ara máa wó o. Wọ́n ti fi ṣoríṣiríṣi iṣẹ́. Ìgbà míì báyìí, èèyàn máa jínú ilé báyìí láì ṣe inú igbó, òwú aláǹtakùn máa kọ lójú. Tó oore kan bá ń bọ̀ ńgbà yẹn, wọ́n ti gbẹ́ńbágò lé nìyẹn. Ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí tún ní gbàdúrà. Àmọ́ wò kí máa ń fi mí sílẹ̀, òun náà máa ń wò pé ó dá tó wá jẹ́ pé àfi kí n lọ ṣe, màá ní ṣáà ní jẹun lé, ṣáà ní náwó, tí owó ilé bá tán ṣáà ní san. Ah, ara ló da, àdúrà náà la máa fi ṣe. A máa gbàdúrà, màá dẹ̀ lọ ṣe. Míì mo lè máa ṣe lọ́wọ́ kí nǹkan ṣẹlẹ̀ sí mi. Wọ́n ti lọ ṣiṣẹ́ mi tẹ́ pé bí wọ́n ṣe lọ, mo orí kan bẹ̀rẹ̀ sí ní fọ́ mi ni. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ ra oríṣiríṣi oríṣiríṣi nǹkan wá fún mi. Ah, Ọlọ́run ṣàǹbá mi ṣe o. Ẹ jẹ́ kí n ṣọ́tẹ̀ náà bẹ́ẹ̀. Mo lọ iṣẹ́ kan ní Kòròdú ní ẹ ti ń lọ bí ìjẹrin báyìí. Wọ́n bá ní kí n bẹ́ sódò, ní kí n bẹ́ sódò. Ah, wọ́n ní mo gbọ́dọ̀ bẹ́ sódò.
Ẹ̀yin movie producer.
Ní kí n bẹ́ sódò kẹ̀ ẹ, wọ́n ní màá bẹ́ sódò tó kọ́ má dà ní pálí bí ìṣòro fẹ́ bá ṣẹ́ yẹn jẹ́ pé supplead ni mò ń ṣe níbẹ̀. Gbàtọ́ ẹni yẹn pé nǹkan tó máa pè tó ní àkè wọnú omi yẹn, kò rìn lọ nínú omi yẹn báyìí, mo kàn bẹ́ síwájú ni. Bí mi ṣe bẹ́ báyìí, instead kí n close ẹnu mi dára báyìí kí n tó bẹ́ sí, mo bẹ́ sí báyìí, ẹnu tí mo là lọ, omi kọ́ mi ní ẹnu, kọ́ mi nínú ìbá wà òkè mọ́ kí ni ẹ pa mi lórí. Wọ́n rí pé tó time tó yẹ kí n dìde, mi ò dìde. Wọ́n sáré wá, wọ́n wá gbé mi, wọ́n gbé mi jókòó, wọ́n bomi sí mi lórí, bomi sí mi lórí, bomi sí mi lórí. Bẹ́ẹ̀ mò ń fọkàn kan gbàdúrà pé Ọlọ́run dẹ̀ má jẹ́ kí n kú síbí. Ọlọ́run dẹ̀ gba àkóso. Ìyẹn ni pé gbogbo nǹkan tẹ́dà bá ń ṣe, kó máa fi àdúrà kún. Kò dẹ̀ sí location tèmi fẹ́ lọ, máa ti gbàdúrà dáadáa nínú ilé pé Ọlọ́run àdàbí tó wáyé pé mo lọ ṣe kan, mi ò sọ fún yín o, eléyìí tí mo tún lọ ṣe, mo lọ ṣe kí n lọ láyọ̀, kí n bọ̀ láyọ̀ o. Àwọn kan ti lọ location, location ni wọ́n tán sí. So Ọlọ́run dẹ̀ máa bá mi ṣe. Tí ìdíwọ́ kan bá tiẹ̀ wá, Ọlọ́run máa bá mi ṣẹ́ ogun yẹn. So àwọn nǹkan tá a kan máa ń jà, èmi àti ìyàwó máa ń tọ́ra máa ń jà náà o. Ó lè ní ẹnìkan message mi, ẹnìkan ṣe gbá ṣẹ̀dẹ̀ mọ̀. Èmi èèyàn tí gbogbo èèyàn nífẹ̀ẹ́ ni mí. Àwọn ọmọ ẹlẹ́mìí máa rí èèyàn máa fọ́ fún yàn. So jẹ́ pé láì ṣe pé èèyàn bá wọn sọ̀rọ̀ fún ara wọn máa ní àlejò ṣe mo kàn Ee, mo kàn like ẹ̀, mo kàn ẹlòmíì lè nu nǹkan fẹ́ ká jọjọ́ rẹ̀.
Àwọn female fan.
So tó bóyá àṣírí yẹn bá tú, bóyá ó kàn rí message yẹn àbóyá nìkan àlà àmì àdẹ̀sọ ń gbé ẹ̀. Ṣó mọ̀ pé mi mami public figure tí gbogbo èèyàn mọ̀, tí wọ́n ò lè sọ pé o fẹ́ da ọ́ bò mí àbí o fẹ́ kò sí gbogbo èèyàn lọ́rẹ́ mi, gbogbo èèyàn ni mò ń bá ṣe. So a dẹ̀ máa yanjú ẹ̀ láàrin ara wa láì ṣe pé nìkan dá sí. So ó ṣe rí yẹn.
Àṣegan sẹ́yìn jẹ́ àtẹ̀rí kankan nínú àwọn ọmọ yín tó wù wọ́n láti ṣiṣẹ́ tíátà yìí, àbẹ́lẹ̀ tó jáde tó ní daddy iṣẹ́ bá fíìmù role babaláwo tẹ́ máa ṣe yẹn náà lèmi náà fẹ́ ṣe ìjà tẹ̀lé?
Ẹ mo rí ìyẹn wà ní Last Protect. So mo máa sọ fún mi gbogbo gbà, òun fẹ́ act, òun fẹ́ ṣe gbà, òun fẹ́ ṣàwọ́. Mo ní mo fi sí fíìmù kan wá wá, gbogbo gbà máa ní ẹ ṣe ní location mi, òun fẹ́ bá yín lọ, fẹ́ ṣe bá mi ní à ọ̀gbẹ́ni tó bá fẹ́ kó máa sanwó gidi fún ẹ, àfi kó lọ kàwé débẹ̀. Mo níwọ̀ àwọn tó ń ṣe English yẹn, tó yẹ pé àwọn NAMTAP tí wọ́n bá lọ ṣe iṣẹ́ wọn, owó tó máa ń san fáwọn ó ju owó tiwa lọ o. Either kó lọ ṣe theatre arts or kó lọ ṣe mass communication. Wá ọ̀dà òun á lọ ṣe mass communication. So ó wá wà ní Last Protect, ó ń ṣe mass communication. So mo tún rí mi inú àwọn tó sì kéré yẹn náà tí mo rí i pé gbogbo gbà wọ́n lóun fẹ́ act, wọ́n fẹ́ ṣe gbá, mo ò ṣàfẹ́ fojú wọn sí kọ́kọ́ lọ kàwé náà.
Kàwé náà.
Torí tẹ bá rí gbogbo àwọn Made Love, gbogbo wọn ni wọ́n kàwé. Kíní yẹn ló wá padà help wọn. Tẹ bá rí gbogbo ọmọ ọ̀gá Bello, gbogbo wọn graduate ni wọ́n. So nǹkan yẹn padà wá. Mo rántí ìgbà tí Fẹ́mi Adébáyọ̀ ṣì wà yunifásitì, ó bá wọn ṣe fíìmù kan, ti gbàgbé title ẹ̀. Ògógó.
Owó Blow kan.
Owó Blow. So ọ̀gá ṣáà ń insist, lọ lọ sí school ẹ̀ náà. Lẹ́yìn eléyìí mi ìfẹ́ ṣá lọ fèsì. Ìgbà tọ́lọ́ ń dẹ́ ṣe tó ṣe tán, ẹ̀rí ìwé yẹn wà nù tó ẹ̀pẹ̀ tó fi di pé gbogbo ọmọ. So èmi náà mo máa ń fi àwọn nǹkan yẹn tọrọ fún ọmọ mi tó máa tiẹ̀ máa act náà, kán ṣáà tiẹ̀ kọ́kọ́ kàwé wọn, so ẹnìkan ò ní lè rubbish wọn níbikíbi. So bó ṣe rí nìyẹn.
Education is no snap, is no scam, my people. Sir, wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín pé ọ̀pọ̀lọpọ̀ celebrity divorces ló wà ta, marriage crashing, bó tiẹ̀ jẹ́ wípé kò síbi tá àtẹ̀ kí tí kí ká adìyẹ alẹ́ bá ṣe sọ lẹ́ẹ̀kan yẹn. Kí ni àṣírí ẹwà yín, ẹ̀yin àti mummy nílé? Kí lẹ máa, kí ni bond àbí secret tó fi, torí 3 years ago kọ́ là ń sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan pé mo rí pé ẹ ṣe ẹ lọ registry.
Bẹ́ẹ̀ni. Registry, bẹ́ẹ̀ni.
So kí làṣírí ẹwà yín, sir, pẹ̀lú mummy?
Àṣírí yẹn náà ni pé nígbà tí ẹni méjì bá ti ọ̀rọ̀ wọn bá ti yéra wọn, tán understand ara wọn, ìgbà kan máa ń lọ báyàwó mi lẹ́yìn wọn náà, ó dẹ̀ rò pé ní yóò ní lẹ́lòmíì tó ń fẹ́. Ah, nírọ̀, òun trust me. So bí ò tẹ trust mi nínú ẹ̀ bọ́n, nítorí pé kò fẹ́ fáìlẹ̀ kan wọlé sáàrin wa, torí Yorùbá ní tògìrì ò bá lanu, aláǹgbá ò lè wọ ọbẹ̀. So ó dẹ̀ mọ̀ yìí pé tó bá wà lọ́wọ́ mi, mo máa ń jẹ́ kó mọ̀ epo wa, torí mi kì í fi lé mi ṣeré rárá, kì í fi lé mi ṣeré rárá. So tówó bá wà, máa jẹ́ kó mọ̀ owó wà, máa fowó s'account tiẹ̀ náà pé torí ẹ lè fẹ́ ra nǹkan kí ẹ dẹ̀ má lè sọ fún un tàbí kí n má surround, so ẹ lè mú owó ẹ̀ rà.
So mo fi gbogbo nǹkan tó lóhùn need, Ọlọ́run dẹ̀ rí tí mò ń sọ. Tí wọ́n bá bí àwọn mi léèrè, á sọ pé, "Ah, ọkọ mi tó bá wà, ó máa ṣe o." Tó bá dẹ̀ ti sọ, máa ń jẹ́ kó mọ̀. Gbogbo àwọn àgbà kan tí n bá jókòó nílé, tí n bá ń ronú, òun ló máa wá, ló máa kàn mí pé, "Ah, ìjọ ta ti ń jẹ búrẹ́dì àtẹ̀yìn ń bí, ìjọ ta ń gúnyán kọ́ ta la sọ fún." So tásìkò ìbá wá bẹ́ẹ̀, ká gbà fọlọ́run nínú àwọn. So àjọ ọ̀rọ̀ wa jọ yíra wa. So bẹ́ẹ̀ ni, ó kúnná dáadáa.
Understanding yẹn ó
Òun náà dẹ̀ ń rí àwọn celebrity míì tí ilé wọn ń dàrú, ó ń tara abẹ́kọ̀gbọ́n ipa àwọn náà ò gbọ́dọ̀ fi sùn láyè kí lè wà kó dàrú. So ṣe ni.
Ó dáa, ẹ ṣé, mo dúpẹ́. Even pẹ̀lú àwọn female fans yín, ṣé daddy tiẹ̀ wà romantic? Ṣé wà
Ah, ṣé mo ṣe wà náà?
Ṣé wà romantic?
Ah, ó máa ń ṣẹlẹ̀ ní èpo náà. Bàbá wèrè ni mí tó bá jẹ́ yẹn. Ẹnìkan wà tí ó wà, ọkùnrin ò kì í gbò. Ah, ọkùnrin ò kì í gbò.
Ó dá, my daddy, wọ́n ní ká sọ̀rọ̀ pa sport díẹ̀. Wọ́n ní tẹ́ ẹ̀ bá sí ní church, tẹ́ ẹ̀ bá sí ní church, tẹ́ ẹ̀ bá sí on set, sport wo lẹ má tiẹ̀ ń tẹ̀lé dáadáa, tẹ́ máa ń tẹ́ wà lẹ́yìn wọn gbágbágbá?
Ṣe rí, nígbà tí èmi like láti máa ṣe sport, table tennis ni mo máa ń gbá tí mo mọ̀ gbá dáadáa. Mo like football náà, but kò tó table tennis yẹn. Orí mo rántí gbà yẹn lágége, èmi náà máa ń gbá tournament dáadáa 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 dáadáa, but mo like ball náà díẹ̀, mo máa ń wo ball.
Máa ń wo ball.
Máa ń wo ball.
Or table tennis Gangan lẹ Like.
ni mo like jù.
Ó dá, ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, sọ pé ọ̀gá Lálùdé ló kọ́ yín lẹ́nu.
Àwọn ni wọ́n kọ́ mi níṣẹ́. Wọ́n kọ́ mi níṣẹ́.
Lọ́dún wo?
Nítorí ọ̀gá méjì ni mo ní. Nígbà náà tí mo wà nílùú Agége ní 79, mo kéré gan o. Hàn, mi ì mọ̀ bóyá tó bá dẹ̀ wrong, tẹ́ bá fẹ́ edit kẹ́ yọ. Gbà náà mo kéré pé mi ti dàkó. Ee, ẹ má bínú, bí mo ṣe lè sọ tó lè yé yín nìyẹn, kẹ́lẹ́ mọ́ yẹ kéré tó. Wọ́n á lọ join ẹnìkan, wọ́n ń pè ní Táíwò Balógun. Táíwò Balógun, wọ́n ń pè ní Bàbá Bógan nílùú Agége. Aláwàdà ni, comedian ni. So ń gbà mo darapọ̀ mọ́ òun, àwàdà ni wọ́n ń kọ́ mi. Òun ló fi jẹ́ pé táwọn bá wo bàbá láwo tèmi, wọ́n máa ní pé èmi wá máàjì.
Comedy wà bẹ́ẹ̀.
Ìgbà tí wáyá tí mo ṣe tán lọ́dọ̀ tiwọn, mo lò 5 years níbẹ̀. Wọ́n á ní mo like láti máa pọ̀fọ̀. Ọ̀gá mi yẹn wá sọ fún mi pé, "Ah, kò máa easy láti pọ̀fọ̀." Mo ní ẹnìkan wà tí mo like, mo fẹ́ lọ darapọ̀ mọ́. Ó ní ta ni? Mo ní Lálùdé, ìyẹn Adétáyọ̀ Fatai ni wọ́n ń jẹ́ Oòduà. Wọ́n á lọ darapọ̀ mọ́. Dẹ́yìn wọ́n ń gbé ní Ìwàyà lẹ́kọ̀ọ́. Wọ́n á lọ sọ́dọ̀ tiwọn náà. Mo wá lọ ń kọ́ báwo la ṣe ń pọ̀fọ̀, níyàn ṣe lè bó ṣe lè hun ọ̀rọ̀ torí àwọn wọn kò tí ì sòṣèré náà nínú àwọn tá a jọ náà ń pè yẹn, kò tí ì sọmọ náà. Mo ti sọ rí, mo tún tún sọ, kò tí ì sọmọ náà. So táwọn náà bá dẹ̀ wà kó yọjú ẹ̀, ká jọ gbé wọn papọ̀. So mo á lọ kọ́ báwo la ṣe ń pọ̀fọ̀, báwo la ṣe ń ṣe, tó fi wá di yé pé mo tún ṣe tán lọ́dọ̀ tiwọn náà.
Ó dà, ẹ ṣé gan, mo dúpẹ́. Wẹ́, okay, my daddy, tá bá ní ká wò in the next 5 or 10 years, ká sọ pé in the next 10 years, kí ni ibi tó máa wù yín láti ríra yín, àti kí ni àwọn achievement tó máa wù yín láti dà?
Ah, Mo like ọ̀rọ̀ tẹ́ bí mi yẹn, inú mi dẹ̀ dùn gan.
Gbé ṣe rádà.
Èmi náà ohun mo fẹ́ kó lu yìí, mi ò ní parọ́ fún yín.
Ṣe ti kúrò nínú ìrírí?
Mi ti kó lu yìí rí.
Ẹ ti
Bọ̀ mo ń sọ fún èèyàn tán lè help mi pé ohun mi kí n kó nílùú lọ sí Canada, kí n máa lọ ṣiṣẹ́.
Canada.
Bó ṣe wù mí nìyẹn, gẹ́gẹ́ bí n tẹ́ béèrè pé kí n kó nílùú yìí, kí n máa lọ ṣiṣẹ́ ní Canada, torí mo rántí ẹnìkan lórúkọ lára àwọn èèyàn wa. Bàbá yẹn wá sọ fún mi pé níbi ìṣòwò máa kó nílùú ìjàre. Wọn náà career yín kọ́? Wọn ní kí n career tí ò lówó lórí wò. Meanwhile, Ọlọ́run dẹ́ bùkún àwọn ju àwa lọ. Wọ́n ní mọ́tò tó ń fi ń ṣẹ̀ṣẹ̀ rìn. Ọlọ́run ní kí wọ́n ní change díẹ̀. Bàbá yẹn náà lọ Canada. Wọ́n bá lọ Canada, wọ́n lọ ń ṣiṣẹ́ lọ́hùn. Ìgbà tí máa rí posting wọn, mo rí pé Ọlọ́run tún ti bùkún wọn ju ti tẹ́lẹ̀ lọ.
Ju bó ṣe
Tẹ́ bá dẹ̀ lọ káàkiri abroad nísìnyí, àwọn èèyàn náà ń produce movie ń bẹ̀. So tán bá nídìí wọn, wọ́n á pè wọ́n. Wọ́n dẹ̀ tún níṣẹ́ mi tí wọ́n ń ṣe ń bẹ̀. So bó ṣe wù èmi mi tẹ̀ bẹ́ẹ̀ lọ́n kó tẹ̀ tó 5 years 10 sọ yẹn. Kódà tí n bá rẹ́ni tó sọ fún mi níbi tí mo jókòó yìí pé alẹ́ bí oṣù ṣé o lè máa gba bí lọ Canada, wọ́n á kàn sọ fún àwọn mi pé opportunity tá à ń bẹ lọ́hùn fún pé ká rí, Ọlọ́run ti ṣe o. Ìyàwó mi dẹ́ understand. Gbogbo àló ń bẹ lọ́hùn pé tẹ́yìn bá tiẹ̀ ti lè lọ àti tí a máa fi iṣẹ́ bí ọdún 2, ẹ lè ká wọn, ẹ lè ṣe gbá, ẹ lè mọ́ wọn. So nǹkan tó wà lọ́wọ́ mi nìyẹn for now.
For ẹ jẹ́ ká pen díẹ̀ díẹ̀ sá kẹ́ tó continue sá. Ẹ̀yin tèmi, ẹ mọ̀ pé a ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
A ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, bàbá wa Alébíoṣù would love to travel. He would love to travel. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹni tọ́lọ́run bá tún fi sí lọ́kàn láti fi jẹ́ kí láti fi tara wọn gbé Ọlọ́run ga, Sin Ọlọ́run.
Wọ́n sin Ọlọ́run.
Ẹ̀hẹ́n. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, ẹ má gbàgbé, account details wọn máa wà nínú comment section. Tẹ bá dẹ̀ fẹ́ reach wọn, daddy, báwo lọ ṣe máa reach yín?
090.
Okay. Ṣé ah, kọ́ má lọ pè yín pa wá ní rógun àpèpá.
Wọ́n lè pè mí pa.
Ṣé social media ní kò ti reach out sí àbí ẹ̀
Wọ́n lè mi mind.
Ó yá, fún wọn nọ́mbà yín sà.
09034410063.
Okay. Òun lẹ ti gbọ́ yẹn, ẹ̀yin ará mi. A máa fi sí comment section or the numbers will be posted on the screen so you guys can reach out to him and ẹ ta wọn lọ́rẹ̀ bọ́lọ́run bá ṣe direct yín. Okay sir, ẹ nínú iṣẹ́ yìí, ẹ mọ̀ pé ẹ ti sọ̀rọ̀ outside iṣẹ́, lẹ́nu iṣẹ́ yìí, ibo ló máa wù yín láti rí ìra yín in 10 years? Ẹlòmíì á sọ wípé ó máa wù ú láti ní cinema movie, ẹlòmíì máa sọ pé ó máa wù òun láti ẹ̀ ti kọ́ cinema òun gangan fúnra rẹ̀, or film village, kóun náà ní film village ara. Kí ni in your own humble way, sir, kí ni nǹkan tó wù yín?
Ohun èmi náà wípé tẹ́ bá wò ní sàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn top top actors wa, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n lọ ń kọ́ film village. So ohun èmi náà bẹ́ẹ̀. So mo ohun ọ̀pọ̀lọpọ̀ wọn ló ní kámẹ́rà tiwọn tí wọ́n ń lò, wọ́n ní equipment títí wọn tẹ́pọ̀n. Ẹlòmíì wọn lọ rent equipment mọ́. Tí wọ́n bá fẹ́ ṣe anything, wọ́n máa kó kámẹ́rà wọn jáde, kó drone, tracks, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn máa kó jáde tí wọ́n máa lò. Ohun èmi náà bẹ́ẹ̀ tí mo dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Kò sí ní tọ́lọ́run lè ṣe. Wọ́n ní kí wàá làmọ̀ràn yín fún àwọn upcomers, àwọn tó ṣẹ̀ ń bọ̀ lọ́nà?
Àwọn tó ṣẹ̀ ń bọ̀ yẹn, mo ti máa ń bá wọn sọ ti pẹ́, wọ́n á kọ́kọ́ ní nǹkan tó ń pè ní ìfaradà.
Faradà.
Torí nídìí iṣẹ́ yìí, ojú èèyàn máa ń rí gan o. Ha, tí n bá ní kí n máa sọ ní tójú mi ti rí, a ò ní sọ tán, time are against wa. Ṣùgbọ́n ẹ rí i pé mo ti sọ díẹ̀ ńbẹ̀. So èèyàn máa ní faradà, torí mo rántí ìgbà kan gbà tá a náà ṣe bẹ̀rẹ̀, tán bá kó wa lọ sí location, wọ́n á wá ń gbà yẹn, àwọn Channel 12 náà máa wá record ọ̀gá wa ń gbà yẹn, tán máa wá láti Abẹ́òkúta, tán máa record wa. So tá a bá lọ ṣiṣẹ́ yẹn láàárọ̀ báyìí, wọ́n á mú búrẹ́dì, wọ́n á ya fún wa, wọ́n máa ya fún wa ní kẹgbà, ó yá, tètè lọ sódò kó lọ mú mi sí, ó dẹ̀ dalẹ́ o. Ẹ̀ àwa jẹ búrẹ́dì yẹn, àwa lọ omi odò la máa tún mu lé o, àtúnlọ àtúnmú omi odò sí, bẹ́ẹ̀ la máa máa ṣiṣẹ́. Ẹ wá lọ kó kinní láti bí síbí, ẹ wá kó costume, ẹ wá mú fún kinní, ẹ lọ support set designer yẹn, ẹ lọ ṣe gbá. A máa ṣiṣẹ́ náà kó tó di pọ́nṣẹ́ máa tún pè wá náà. Ní gbogbo ìgbà yẹn, èmi ò tẹ̀ ẹ̀ lè ṣe nǹkan ju pé wọ́n á kàn gbà bẹ̀bẹ̀ ọba lé mi lọ́wọ́.
Kẹ máa fẹ́.
Mi ò kò ní sọ̀rọ̀ o, kò ní sí lines o. Wọ́n á máa fẹ́ pàtó yá, wọ́n bẹ̀rẹ̀ sí rí pé ó dàbí mo tún lè sọ̀rọ̀ díẹ̀ díẹ̀. Wọ́n tún fi mí sára wọn dòǹgárì tó ń sọ̀rọ̀. So mo máa sọ fún wọn pé wọ́n á ní faradà o, kó má rò pé tóun bá débẹ̀ lénìí lénìí náà lòun dẹ̀ máa lórúkọ tí wọ́n á dẹ̀ ti máa sanwó fóun o. Téèyàn ò bá ní faradà, á padà sákò níṣẹ́ wa. So tó bá ti wá ní faradà, wọ́n á dẹ̀ rẹra wọn sílẹ̀ bẹ́ẹ̀ ni tí ò jẹ́ nǹkan kan nítorí nǹkan jẹ́nu ilé wọn.
Kò gbélé sílé.
á wá Gbélẹ̀ sílé, á wá wò pé n téèyàn bá ń wá ló ń gbọ́n jù yàn lọ. Ọmọ tí ò tó lè ní gọ́dẹ̀ lọ gbé kìnìyàn wá jàre.
Kéèyàn má fi ṣèbínú.
Kó má fi ṣèbínú o, kó ṣàní sùúrù. Tó bá tó time kan, òun náà sì máa máa ṣe bẹ́ẹ̀, tó máa jẹ́ pẹ̀lú owó, pẹ̀lú ọlá ni. So bí ṣe rí nìyẹn.
Ẹ ṣé gan sir. Ẹ well, a ní segment, last but not the least on the show, a ní segment kan lórí ètò wa, Versus la máa ń pè é. Máa fún yín ní orúkọ òṣèré ọkùnrin méjì àti orúkọ òṣèré obìnrin méjì. Ẹ máa sọ nǹkan tí ẹ mọ̀ nípa wọn, ẹ ṣe close tó ní, bó ṣe ṣọmọ dáadáa sí yín ni, àbí bó ṣe ṣọmọ dàkejì sí, àti bẹ́ẹ̀ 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 lọ. Ṣé ká continue?
Yeah.
Right, daddy. Ní abala àwọn obìnrin, mummy wa tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi pè wọ́n o, Màmá Àbẹ̀ní Agbọ́n àti àǹtí mi, wọ́n ti wá sórí ètò wa náà rè, Fọlúkẹ́ Dáramọ́lá. Kí lẹ lè sọ nípa àwọn òṣèrébìnrin takuntakun wọ̀nyí? Màmá mi Àbẹ̀ní Agbọ́n lálákọ̀ọ́kọ́ sà.
Ṣe rí màmá Àbẹ̀ní Agbọ́n, wọ́n jẹ́ èèyàn tó nífẹ̀ẹ́, torí mo máa ń rí lára wọn. Kì í ṣe nítorí pé èmi àti wọn àjọ máa ń ṣiṣẹ́ dáadáa dáadáa. Iṣẹ́ tí mo ní mo lọ ṣe ní Kòròdú, àjọ wà níbẹ̀ ni. Ṣé nítorí pé wọ́n jẹ́ èèyàn tó nífẹ̀ẹ́, wọ́n máa ń fẹ́ kí àwọn tó ṣẹ̀ ń bọ̀ náà kó dìde. Wọ́n dẹ̀ jẹ́ nìkan tó jẹ́ pé wọ́n rẹra wọn sílẹ̀ pẹ̀lú gbogbo nǹkan jẹ́ yẹn. Tẹ́ ẹ bá bá wọn location, wọ́n máa jókòó bí innocent, ẹni tí ò mọ nǹkan kan. Nítorí mo mọ àwọn star kan tó jẹ́ pé ẹ máa rí lára wọn pé wọ́n rò pé àwọn ti dópin ayé.
Nígbà tí wọ́n ti débì kankan. Ṣe rí, ẹ má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ fi kún lẹ́yìn yìí. Ọlọ́run júbà àwọn kan, wọ́n wá náà wọn wò ló júbà, ó náwọn onírẹ̀lẹ̀. Àwọn tó jẹ́ pẹ̀lú gbogbo ohun tí mo ṣe fún wọn, wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ tí ò jẹ́ nǹkan kan. Ó náwọn yẹn lòun tí wọ́n máa gbéga. Oníṣẹ́ ra àwọn tó jẹ́ pé wọ́n máa ń ṣe báyẹn, wọ́n á rẹ̀ wọ́n sílẹ̀ ni. Màmá yẹn rẹra wọn sílẹ̀, kò sẹ́ni tán ò lè bá ṣe, kò sẹ́ni tí mo bá pàdé wọn ní location, wọn náà lé bí oṣù àbọ̀ náà báyìí ló ń lọ káwọn gbé ẹ. Àwọn ọ̀nà ọbẹ̀ náà ni mò ń lọ. Wọ́n á gbé mi. Tán bá déwájú, àwa ń gba báyìí o, ṣé ó dà báyìí kọ́ wọn máa ó dà báyìí mà. Wọ́n á ṣe gbogbo ọ̀nà. Tán bá gbóúnjẹ wá location, wọ́n á ní oúnjẹ rẹ̀ o, ẹjọ́ ìnìmẹ̀já jọ jẹ́ o. Béèyàn tọwọ́ bọ̀ wọn ní sọ̀rọ̀ ẹ̀dẹ̀ nílò ojú wọn. Wọ́n máa ń bá gbogbo ènìyàn ṣe bẹ́ẹ̀ ni pé ẹbí kan náà ni gbogbo wa, bẹ́ẹ̀ ni pé ẹgbẹ́ lẹ́jọ́ jẹ́. So mo nífẹ̀ẹ́ wọn dáadáa gan. Wọ́n jẹ́yàn tó rẹra wọn sílẹ̀, wọ́n dẹ̀ máa ń tọ́yàn sọ́nà gan.
Ó dáa. Àǹtí mi Folúkẹ́ Dáramọ́lá, kí lẹ lè sọ nípa?
Folúkẹ́ Dáramọ́lá, tí wọ́n bá wo program yìí, nígbà kan àjọ ń gbé Jàǹkàrà, wọ́n mọ ọ̀gá mi tí mo kọ́kọ́ kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀, Táíwò Balógun, tí gbogbo àgbáyé ń pè ní Bàbá Bógan, torí ọ̀gá mi yẹn jẹ́ ní tó máa ń kọ̀tàn. So wọ́n jọ máa ń kọ̀tàn tí Folúkẹ́ Dáramọ́lá bá fẹ́ ṣe. Then mo wá use mọ́ Folúkẹ́ Dáramọ́lá, tí mo wá rí i pé kò kì í fẹ́ kéèyàn kákò. Á wá béèrè pé kí ló ṣẹlẹ̀? Jẹ́ni báyìí mi máa jẹun látàárọ̀ ni, kò sún lọ́ọ̀ mi ni. Ẹ bá dẹ̀ sọ̀rọ̀, ẹ bá sọ àtọ̀bọ̀ àpò ìṣúra ẹ̀, àfúnyàn lówó. Téèyàn bá ń bá ṣiṣẹ́ lọ, á ní ṣé kì í ṣe pé bóyá àwọn ará bíi ti fẹ́ jẹun gọ́, tán bá jẹun wọn ò ní rojú o, tán bá jẹun wọn kàn máa ya ohun tó wù wọn lọ ní o. Ó máa ń tẹ́kẹ̀ èèyàn, kò ń fẹ́ kéèyàn ráre lẹ́gbẹ̀ẹ́. Ohun tó bá ní ní kápá, ó máa ń ṣe fún yàn. So ó jẹ́ tó bá rí mi bí ní sọ ma ní, "Ah, bọ̀dá, àkójọ mẹ́ta, àwọn ọmọ yín ń kọ́ àwọn kinní kan." Ó jẹ́ èèyàn tó dáa tí mo dẹ̀ rí pé kì í ṣe èmi nìkan ló ń ṣe bẹ́ẹ̀ sí o, tí mo rí pé ó ń ṣe bẹ́ẹ̀ sí gbogbo ènìyàn. So bí o ṣe rí ni.
Ẹ ṣé, mo dúpẹ́, my daddy. And pẹ̀lú content ẹ̀, mo ti fall in love pẹ̀lú àwọn méjèèjì sí i. Wẹ́ lábala àwọn ọkùnrin. Wẹ́ ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa bọ̀dá mi Saheed Balogun àti Lálùdé Òòṣà. No, not Lálùdé Òòṣà, Lálùdé Oòduà.
Oòduà ni.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa bàbá Lálùdé lálàkọ́kọ́ sà.
Ok, ṣe rí Lálùdé, kì í ṣe torí pé mo gbọ́dọ̀ wọn kọjá kó tó tó àkókò yìí tán dẹ̀ ṣe ń ṣe dìsìn. Tí ẹ bá wà ní location pẹ̀lú wọn, àwọn dá débi wípé kálẹ̀ ni producer tẹ pè wọ́n, tẹ sanwó fún wọn nísìn, wọn kọ̀ láti mú gbogbo owó yẹn kan kó fẹ́ nìkan pé gbogbo àtàwà níjókòó yá lọ fi ṣe owó yẹn, lọ fi ṣe oúnjẹ wá fún wa.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tí mò ń sọ yìí bẹ́ẹ̀ ni. Tó bá ṣe é ṣe, tẹ bá nátọ̀ kan, ẹ wádìí ẹ̀ tó súnmọ́ Lálùdé. Tó bá ní ẹ lọ ṣe oúnjẹ wá fún wa, á ní ó yá, ẹ kó dajì ilé, ẹ lọ fra drinks wa, ẹ béèrè nǹkan tí kálukú máa mu, ẹ lọ rà wá, ẹ jẹ́ ká máa ṣe. Mi ì mọ bí mo ṣe fẹ́ sọ̀rọ̀ tí wọ́n tán. Tí ó bá ríyàn tó ń rìn nílànà tiẹ̀ yẹn ni pé bóyá náà máa ń pè nǹkan, á wá sọ, á ní wá bó o ṣe máa gùdù rè, o ò ní jẹ́ kí ìwé àti báírò máa wọ́n lápò ẹ̀. Wàá make sure pé o máa ń gbọ́ rédíò dáadáa, àwọn tó ń ṣe Yorùbá yẹn, wọ́n á máa sọ ẹwà èdè kan tàbí míì, wàá máa kọ́lẹ̀. Tó o bá ti ń kọ́lẹ̀ yẹn, ìwọ máa lọ gbé ọ̀rọ̀ yẹn sórí. Tó bá ti ń pè location wọn, ọ̀rọ̀ yẹn ló máa yọ lò yàtọ̀ sí ìtò lọ kọ́ lọ́dọ̀ wọn àgbàlagbà. Ó dáa débi wípé téèyàn bá sọ fún wọn báyìí pé, "Ẹ sà, mo dẹ̀ fẹ́ ṣe ṣíṣe ní ọ̀túnla o, ẹ má bínú pé ó kọ̀túnla mo ṣe ń sọ fún yín, bó tẹ̀ jẹ́ ṣẹ́jú 5 mo fẹ́ kẹ́ ẹ lò níbẹ̀." Irú tẹ́ pé tẹ́ bá pe star mi, á sọ pé tẹ́ bá fẹ́ kí n wá, máa gba ibà yìí o. Tó bá máa gbé mi wá sójú àgbo yẹn, á sọ èyí tó fẹ́ gbà, kò dẹ̀ ní dín. Ṣùgbọ́n ẹ̀gbọ́n ìyàwó àwò àwa yẹ èso lè má pẹ́ o, ṣùgbọ́n wàá mọ̀ pé wá a tún náwó ń bẹ̀. Tí o bá ní ìṣòro kan nínú ẹgbẹ́ tó pọ̀ lẹ́nu gan, àníwá títa lẹ́jọ́ ní kínní yẹn, apẹni tó tún lẹ́nu jù yẹn lọ, ọmọ mi ń ṣẹ ní báyìí, kò dẹ̀ mọ̀. Mo dẹ̀ gbọ́ pé wọ́n nẹ́gbẹ́ máa jẹ́ níyà tàbí ẹ̀tẹ̀ tí ń jẹ níyà, ẹ bá mi foríjì, mo bẹ̀ yín ni. Wọ́n máa ń respect ẹ̀. Ah, wọ́n á wá wò pé kí náà lè ṣe àfikún foríjẹ nìyẹn. So máa ń dìde mọ́yàn, ó máa ń dìde mọ́yàn gan ni o. Ó Èèyàn dáadáa ni, èèyàn dáadáa ni.
Ṣé mo dúpẹ́. Ẹ bọ̀dá Saheed Balogun kan, kí lẹ lè sọ ń pọ̀ mọ́?
Saheed Balogun, mo rántí ọdún kan, ó ti pẹ́, gbà yẹn máa ń lọ ṣiṣẹ́ ní Kòròdú gan, kó tó di pé jọ́ kan ẹ̀ẹ̀kan lọ́gbọ̀n mo dẹ̀ máa ń lọ Kòròdú nígbà tí Kòròdú sì ń jẹ́ Kòròdú, tó ń produce gan níbẹ̀. Tí mo bá ti lọ ṣiṣẹ́, àwa ní Alébíoṣù ṣán ti fún yín ní room tẹ́ máa sùn? Wọ́n ní PM yẹn kàn ń sọ fún mi pé òun bọ̀, òun bọ̀, òun bọ̀, ṣé kájọ lọ sùn ní room mi? Ṣáà lè jọ lọ sùn? Máa máa wò pé girlfriend ẹ̀ tó gbá, báwo ló ṣe fẹ́ ṣe, ṣé mi ò ní dí wọn lọ́wọ́? Màá wá ní àwọn á get ibi tí màá sùn. Alóhùn mi ni kí n jẹ́ ṣe máa jókòó níbí báyìí nínú step náà, máa fojú mi ráre mi. Ọlọ́run á dẹ̀ ṣe lè jẹ́ PM máa ní Alébíoṣù, mo ti ń wá yín náà, pé àwọn á lọ pí àmì pẹ̀lú yàn. Ọ̀rọ̀ tí mo sọ ti pẹ́ o. Wọ́n á lọ pí àmì pẹ̀lú èèyàn ní tẹ́ pé ó yẹ kán dá fèmí ní room tèmi. Wọ́n á ní ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ lágbájá ó máa wà pẹ̀lú yín. Màá ní mi ò kọ́, mo ti lórúkọ o, ọ̀bọ̀ orúkọ yìí ò tí tó nígbà yà ṣe pé kórúkọ yẹn kó lè lọ jù báyìí lọ. So máa lọ sùn. Tó bá tún rí mi ńgbà míì, ó lè ní Alébíoṣù, ṣẹ́ṣá ti jẹun? Àwọn náà máa wá fún mi lówó oúnjẹ, ẹ jẹ́ ká lọ. Kó tó di pé PM tẹ wá fẹ́ mi lówó oúnjẹ rárá, òun á ti ní ohun tó bá fẹ́ jẹ ní kàtíǹkì béèrè o, ara fún mi. Ànàbí mo máa ń mú nǹkan tí nǹkan máa ń wù mí, mo máa sọ, tí nǹkan máa ń wù mí, mo wà ókè. So tí ó bá wá sábẹ́kúta, ṣẹpá Abẹ́òkúta mo bẹ́sì, tó bá sábẹ́kúta, tó bá ti máa Alébíoṣù máa tó jẹ́ mẹ́ta ojú kìíní kan bákan ní gójé, á bẹ̀rẹ̀ sí ní bi mí léèrè nípa life mi, bá mo dẹ̀ ṣe ń ṣe nǹkan, ṣé báwo ni báyìí kan ṣe báyìí kan wò di. A ní kémi ṣá máa relent. Mi wà nídìí iṣẹ́ yìí, mi sí ẹ o, ṣùgbọ́n torí ìfẹ́ tó ní, torí bó ṣe like mi ti máa tó máa like mi ṣe máa ń deliver.
Ẹ senior bọ̀dá Saheed.
Aha, èmi ti bẹ̀rẹ̀ láti 79. Èmi ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí láti 79. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, kò ń ṣe òun nìkan o, wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ṣe rí iṣẹ́ tá à ń ṣe yìí, orí ló mọ̀, orí ló mọ̀ o. Ìgbà tó rí oníkálukú máa dé, orí ló mọ̀, ìyẹn ni pọ́lọ́run ló mọ̀. Artist wa kan wà lábẹ́òkúta tí mo máa ń wà nù fíìmù dáadáa dáadáa. Tó bá débi ní sọ máa kí mi, máa kí n pẹ̀lú respect dáadáa. Ah, ọ̀gá wa, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀, mélòó ni mo fẹ́ sọ? Ṣùgbọ́n gbogbo àjọ dúpẹ́, èmi náà mo dúpẹ́, mo dúpẹ́ fáwọn náà, ẹ̀pọ̀ tọ́lọ́run tó wọ́n sí. So nípa Saheed náà, in fact, gbogbo ohun tí ẹ múrú kan wáyé.
Ẹ ṣé gan, mo dúpẹ́. My daddy, èmi gan tẹ̀ tí wá ní inspiration ìdè báyìí, wọ́n ti gbé wá, àwọn màlẹ́kà ti gbé wá, ṣé ká go ahead? Ṣé kí n go continue?
Ó yá.
Wọ́n sọ pé kí sọ pé òun tá a bá wí fọ́ gbọ́ lọ gbọ́ gbọ́, òun tá a bá wí fọ́ gbà lọ gbọ́.
Panumọ́, ìwọ ń dẹ pápẹ́ o fẹ́ mẹ́ja, ò ń dẹ gèrè o fẹ́ má mọ̀tẹ́kùn, n tó tó bẹ́ẹ̀. Tó o bá lóun fẹ́ mú mi lọ́wọ́, máa yọ bọ́rọ́. Tó o bá lóun fẹ́ mú mi lẹ́sẹ̀, máa jòwèrè àjòkán àjòkán àrè má bọ̀. Tó o fẹ́ mú mi lọ, o tó bẹ́ẹ̀, omi àgbọn ò gbọ́dọ̀ kàn án. Mọ̀ ń gbọ́ tiẹ̀ náà.
Ẹ ok, bóyá kẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ́ mi o. My daddy, ó yẹ bá mi káwọn ará lé wípé kí wọ́n wò kọ́, like, kọ́ share, kọ́ comment. African A-list náà la wà, kí wọ́n máa wò ó lọ, kọ́ máa subscribe lọ. Ẹ bá mi sọ fún wọn.
Ah, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé àti lóko, ní Nàìjíríà àti lókè òkun, ìpè ẹ ṣé, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí wa. Ìfẹ́ náà Ọlọ́run ò ní jẹ́ kó ṣá. Mo wá fẹ́ ẹ máa bá mi wò ó, ẹ tẹ̀ síbẹ̀, ẹ subscribe síbẹ̀, ẹ máa share, ẹ máa wò ó lọ. African African A-list, ẹ máa tẹ̀ síbẹ̀.
A-list.
Ẹ dẹ̀ mọ̀ pé ibi tí n bá ti lù ló ń tẹ̀ gbọ̀n, tí n bá ti lù gbọ̀ngbọ̀n, bẹ́ẹ̀ ṣe máa bá nìyẹn. Gbogbo ń tẹ́ máa wò ń bẹ̀, ọmọ ẹ máa gbé fún ni. Ó dẹ̀ mọ̀ pé mi alẹ́ bí oṣù mi kì í máa ń hìrà rárá, débi tí máa hìrà tí ò lọ́mọ nú. Ẹ máa bá mi wò ó, ẹ tẹ́jú mọ́, ẹ wò dáadáa. Ooo, ẹ̀rín mi ń jàgín, ẹ̀rín mi ń jàgín.
Ẹ̀yin tẹ̀mí, see you guys next time. Bye for now. Ká tó já síbi táàmù again, ó dàbọ̀.